Olúwẹ̀ tó wá joyè agbọ̀rọ̀dù, ìtòlúwẹ̀ bá sọ sílẹ̀ ní òní tán. Ìdí nìyẹn tí mo ṣe wò pé wo ẹni bá ti sọ̀rọ̀ sólóyè mi ní sọ̀ kankan pa ẹ̀ mọ́, because èmi á bínú faraya. Ẹni ẹ wá torí ẹ̀ bínú faraya, á wá mú ayé bí tí báyìí pé fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé fẹ́lẹ́ gan. But fídíò yìí, mi ò lè hold ẹ̀, mi ò lè hold ẹ̀. Tí bá turn kámẹ́rà tí bá fi wọ̀nyí, ẹ̀ rí àwọn ọjà ọ̀dà tí mò ń pack tó wọlé lẹ́yìn, tí mò ń pack ọjà àwọn èèyàn. So mi ní ìtẹ́jọ́ pé mo fẹ́ wá ṣe live program, but this one I can't hold it. Ó bèèrè mi kí n sọ̀rọ̀ sí máì, kéèmì àti máì má jọ ṣe mọ́ for life. Ìyẹn tọ́lọ́ bá sọ pé a máa jọ ṣe, because mi mọ́ máì rí gbọ́dọ̀ la kí rí máì pẹ̀lú olóyè. Mi ò kí ẹ̀, mi ò kí ẹ̀. Olóyè lóye onínú orí ọlọ́kàn rẹ̀. Ẹ̀yin èèyàn, lọ watch ẹni tó ń pè ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ lọ wo àtìgbà tí Sunday ọmọ Adéyẹmọ ti padà sílé. Ẹ lọ wo àwọn tó jẹ́ wípé ṣe ló yẹ kí ọmọ Adéyẹmọ bá ṣe ọ̀tá látayé lọ́dọ̀ọ̀run. Wọ́n ti lọlé ọmọ Adéyẹmọ, wọ́n ti lọ́kọ́ ọmọ Adéyẹmọ, wọ́n tún jọ ya fọ́tò, wọ́n tún sọ pé ṣọ́tọ̀ àbí òtọ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn sọ sí Sunday Igboho tó ká àwa lára, táwa wá jà lórí social media pẹ̀lú rọrùn ló fi wọlé Sunday Igboho. Ṣùgbọ́n ìṣẹ̀dá Sunday Igboho á dáa fún gbogbo yín. Bí Sunday Igboho bá yọ́nú sí yín, ìṣẹ̀dá ò ní yọ́nú sí yín, because ó ti pọ̀ jù. Ẹni kí Sunday Igboho fò kó ní ìṣó, kí ló gbà lọ́wọ́ yín nígbà tí màá pariwo Yorùbá Nation lójú méjèèjì? Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ wá ń ṣe show fọmọdé yẹn mọ́ ń sin wípé ọ̀dàlẹ̀ ni ó dà yín, ó kọ yín dàrí méjì. Mo rí wèrè àfà kan náà, mo sì máa wá gbé títẹ̀ wá ṣẹ́yìn gbogbo yín láti sí lọ báyìí sí. Màá máa gbé fídíò yín wá one by one, màá máa wá ṣe show fún yín. Bó jẹ́ 1 hour, màá máa fi gbé yín ṣépè padà. Bẹ́ẹ̀ ṣe ṣépè fún Sunday Igboho, èmi náà máa dá padà fún yín. Àwọn tó bá súnmọ́ Ìgbòho ló mọ tí màá yẹn là kọjá. Àwọn tó súnmọ́ Sunday Igboho ló mọ tí màá yẹn face for good 5 years. Sórí tayé etí ń dùn yìí ni ẹ̀gbọ́n tó máa dé yẹmọ ni wọ́n tún fòun gbowó ṣó parọ́ ni. Olórí burúkú yín, tá a bá ṣe program, tá a bá ní ẹ bá wa share, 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 wá nítorí owó YouTube tó fẹ́ gbà. Bí ìwà yariwo share, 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 tá a dẹ̀ ń padì wípé kí àwọn àdéhùn yẹn lè máa lọ, kí ìyàwó èèyàn lè ṣí ibi tẹ bá ń share sí, káwọn èèyàn wo program yẹn, kí ìyẹn wọn ṣí, kó mọ̀ pé inú ìgbèkùn làwọn wà ní Nàìjíríà, kí wọ́n lè fi Nàìjíríà sílẹ̀. Ṣùgbọ́n kí ni wèrè ara yín máa ń sọ? Ẹ̀yẹ tẹ́ ń ṣe ẹ̀yẹ mọ́ra yín o, ẹ máa ní wọn máa pariwo share, share, share kọ́ lè gbowó lórí YouTube. Ẹ jọ, èyí tí ẹ bá mọ Mike, mo fẹ́ ṣe show fún Mike pẹ̀lú fídíò ẹ̀, máa play fídíò ẹ̀, gbogbo yín máa gbọ́. Ẹ̀yin tẹ́ bá mọ̀, mo fẹ́ ṣe show fún, mo fẹ́ fún ní challenge. Nígbà tí Sunday Igboho pariwo "Yorùbá Nation, no going back", mo fi Ọlọ́run tó lẹ̀mí mi búra, Yorùbá Nation ni. Ẹ bá mi bí máa olórí burúkú òpònú yìí, ẹ bá mi bí lèrè wípé èrò mélòó ló kó jáde ló sọ wípé yes, ọkùnrin ẹlẹ́pọ̀ méjì bíi ti tèmi, òun ló ń pariwo pé kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn yìí, òun ló pull crowd bọ́ síta yìí, èmi náà máa kó èrò bẹ́ẹ̀ wá tẹ̀lé lẹ́yìn. Ẹ bá bí aṣiwèrè tẹ́ wọ́n lójú screen mi ìlérí pé ìjó ṣe bẹ́ẹ̀. Wọ́n lẹ́ni tí ò bá dáṣọ fún ni kò lè pèèyàn lárugún. Èèyàn mélòó ni Sunday ọmọ Adéyẹmọ? Ah, tẹ́ ẹ bá bá mi ṣe ẹ̀ṣọ́ yẹn ti Facebook, ó máa dùn mí gan. Ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ, bóyá lè yẹ àtẹ̀jẹ́ kó rí àwọn tó kù pé wọ́n á fi Sunday Igboho lọ́rùn sílẹ̀, wọ́n á yé bú màá mọ́. Nígbà tí kòkòrò ẹ̀ ń ṣeṣu, tí ìyà ń jẹ máa lójú méjèèjì, àwọn tó fi lu jìbìtì fi lu jìbìtì, ojú yóò fọ́, etí yóò di nígbà tó ń sọ. Everybody wà ní ilé wọn, ẹni máa dóbò dóbò lásìkò tó wù, ẹni máa jáde jáde lásìkò tó wù, oníkálukú gbègbè ayé tó wù wọ́n ni. Ṣùgbọ́n ọmọdé yẹn mọ́ wà nínú àhámọ́, kò lè lóko, kò lè lódò. Ó pàdánù ìyá tó dẹ̀jẹ̀ lé lórí, ó pàdánù ìyá tó dẹ̀jẹ̀ léyàwó ẹ̀ lórí, nítorí bàbá ò lè wọlé, ìyàwó náà ò wọlé mọ́. Ìyá ìyàwó náà ronú ikú tí ìyá ìyàwó náà gbà kú nìyẹn, wípé òun dẹni tí ò lè rọmọ òun mọ́, nítorí wọ́n ti sí ọkọ ẹ̀ mẹ́yìn òdì. Ọ̀rẹ́ tímọ́tímọ́ lọ sí, ẹ̀gbọ́n lọ sí. Olórí burúkú yín mélòó nínú èyí tẹ́ ẹ sọ̀rọ̀ nísìn wípé Ìgbòho dàgé, Ìgbòho ti sá lọ bá olóṣèlú, olóṣèlú ló ṣiṣẹ́ fún? Mélòó nínú yín nígbà yẹn, nígbà tí ojú pọ́n igbó ẹ̀ lójú méjèèjì, mélòó nínú yín lówó ṣùṣù ló kó èrò bọ́ síta pé ẹ wá, Ìgbòho lẹ́lẹ́ o, àwa ń ṣe Yorùbá Nation lọ, no going back ni? Olórí burúkú ọkùnrin kùnrin tó ń sọ̀rọ̀, ṣèbẹ́ pọ̀ ló wà lábẹ́ Ìgbòho, ṣèbẹ́ pọ̀ ló wà lábẹ́ tiẹ̀ náà, kí ló dé tó lead the struggle? Àbí gbà tí Ìgbòho máa bẹ̀rẹ̀, ẹ lọ fún mi níbi tó ti bá yín sign wípé mo tọwọ́ bọ contract, pé ìwé contract pẹ̀lú yín wípé no going back ní Yorùbá Nation. Ẹ̀yin olórí burúkú tó fẹ́ gba Yorùbá Nation fún dàdà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má bínú, ọ̀rọ̀ tó wà lẹ́yìn dùn mí. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ kan tẹ́ dúró tán, ẹ má rí nìrí wípé mo sọ̀rọ̀ sí yín, mi ò sọ̀rọ̀ sí yín. Àwọn tó jẹ́ titi wọ́n mọ́ra wọn. Ipa tí gbogbo yín kó afẹ́rí, mo challenge yín.
Because ẹ̀ ń bọ́ sí dancing, ẹ̀ ń sọ̀rọ̀ sọ́mọdé yẹmọ wípé tẹ̀lé olóṣèlú lọ, nígbà tó jẹ́ pé àfibi ṣólóore ní bàbá lákù bàbá tó bí yín lọ́mọ. Ìgbòho wà lẹ́yìn odi, business kò lọ, gbogbo iléeṣẹ́, gbogbo ibi tó ti ta mọ́tò, ìjọba Nàìjíríà gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀ nítorí ó fẹ́ gba olórí burúkú, yóò fẹ́ gba ìran yín sílẹ̀. Gbogbo bó ṣe wá ń ṣe yẹ mẹ́rin nínú yín, especially wà lójú screen yìí, ẹ gbọ́ àwọn ìpè tí màá ṣe fún ọmọ Adéyẹmọ lórí wípé ọmọ Adéyẹmọ sọ pé Tinubu máa lọ ẹlẹ́ẹ̀kejì. Ó da ìbílẹ̀ díkẹ́ náà wà fọwọ́ sí Tinubu lọ ẹlẹ́ẹ̀kejì. Ó yá, ṣe ló lórí burúkú ni yín ni? Èmi gan fọwọ́ sí báyìí, Tinubu lọ ẹlẹ́ẹ̀kejì. Ẹ ya wèrè léèyàn ni. Bó ní gbà bá lòun ò fi gbá mọ́, wàláhì tó ọmọdé Yẹmọ ti filẹ̀ kò lè parun. Kò sí ẹ bá máa kọ̀tọ̀ Yorùbá, inú akíkanjú lẹ máa kọ̀tọ̀ ọmọ Adéyẹmọ sí. Freedom fighter, ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lẹ máa kọ ìtàn Sunday ọmọ Adéyẹmọ sí. Olórí burúkú yóò ní kọ sínú ìtàn àwọn ọ̀bàyéjẹ́ ọ̀jẹ̀lú láyé, kò sí bẹ́ẹ̀. Gbogbo yín wá ń bọ́ síta, ẹ wá ń wọ ẹnu sí Sunday Igboho lára lẹ́yìn àkísà ẹlẹ́gbin tẹ́ ẹ̀ tó bá tẹsẹ̀ gbé. Ẹ yá wèrè ni. Ẹ wá sọ̀rọ̀ falafala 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 fala, ẹ wá sọ̀rọ̀ sí Sunday Igboho. Ah, ó máa ṣe o. Ẹ yàn ẹ̀yin akíkanjú tẹ bá tún wà lẹ̀ Yorùbá, ẹ fi ti Sunday Igboho kọ́gbọ́n. Yorùbá ò ṣe ṣoore fún, ìka lọ́mọ Yorùbá. Yorùbá ló máa ládégún, Yorùbá ló máa tún ládé Ògún mọ́. Nígbà tí Sunday Igboho tó forí ṣe, tó fọrùn ṣe, tó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀, àwọn Yorùbá yìí náà ni wọ́n bu o. Àwọn Yorùbá ni wọ́n bú o. Ẹni ẹlẹ́ni wá láàánú gbà láti lè jẹ́ kí ìyàwó àtàwọn ọmọ bọ́ nínú ìgbèkùn. Àbọ̀ lórí burúkú yóò mọ̀ pé bí Sunday Igboho ṣe wà lẹ́yìn odi yẹn tí wọ́n ju ọ̀tẹ̀ sínú ìgbèkùn, ìyàwó àtàwọn ọmọ náà wà ní ìgbèkùn. Olórí burúkú yóò mọ̀ bẹ́ẹ̀. Kò ní bá mi dá fún yín. Èpè lẹ́fẹ̀ẹ́ máa fún yín lépè, èpè lẹ́fẹ̀ẹ́ máa fún yín lépè. Kò ní bá mi yẹ yín. Ẹ jọ yín tẹ́ ẹ̀ṣẹ̀ wọlé, bá wa ṣí ẹ̀ ṣó, ẹ bá wa tap, ẹ bá wa gbé wọ̀ gbòòrò ayé. Kò ní bá mi yẹ yín. Ọmọdé yẹn mọ nìkan kọ́ láti mẹ́yìn òdì. Wọ́n ti ìyàwó, wọ́n ti ọmọ, gbogbo wọn ni wọ́n ti sẹ́yìn òdì, nítorí kò níyàwó Nàìjíríà, kò sáwọn ọmọ Nàìjíríà. Òun tó wà Nàìjíríà làwọn ọmọ àtìyàwó ṣe wá. Kò ní bá mi kúlù fẹ́yìn tẹ́ ẹ ṣépè fún Sunday Igboho. Tí Sunday Igboho bá lòun ò ṣe mọ́, olórí burúkú yìí kò sákọni nílé yín ni. Ṣọlórí burúkú ni gbogbo wọn nílé yín ni tẹ́ ẹ fi lè réyàn kan tó lè bọ́ta nílé yín kó wá ṣáájú? Ẹ rí pé ẹ ti ṣí èrè, ẹ ti síkì, ẹ̀yin ẹranko játijàti. Tó bá jẹ́ mi lọ́ba Adéyẹmọ gan ni, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ burúkú tó jáde lẹ́nu yìí, ṣé ló yẹ kó lọ wá ṣí àmàlù kan jẹ lọ́wọ́ ìbáyìí ní Nàìjíríà, kó fún ní party kan kó òdì ẹ̀ máa ń jìyà for good 5 years? Ẹ̀yin ọkùnrin bíi títí ẹ̀ wá jókòó kẹrù àròjinlẹ̀ wípé ah, ìrìn àjò tọmọ ìkùnrin rìn lọ́dún 5 kì í ṣe ìrìn àjò kékeré. Nílé olóyè Májàsọ́lá ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ẹkùn ọkọ̀ òkè, ìjayà fún àwọn lọ̀tẹ̀. Ẹ bá pé ètò ní inú ilé ẹ̀, ó mọ bó ṣe ń ṣe, ó mọ àrà tó wù ú dá. Ó nígbà tí gbogbo ọmọ tó wà ní Germany máa wá sílé, tọmọ wá ṣọdún lọ́dọ̀ bàbá wọn, àbí kò wá ṣọlúdé, àbí kò wá ṣẹ́nìtì pẹ̀lú bàbá wọn. Ó nígbà tí gbogbo ọmọ ọmọ Adéyẹmọ tó wà nílùú Canada tí mo wà yìí, ó nígbà tó máa lọ sí Nàìjíríà, tó máa lọ ṣe fàájì pẹ̀lú bàbá wọn. Ẹ wá sọ fún mi, láàárín ọdún 5, ṣé wọ́n lọ? Mo rántí ọjọ́ tí àkọ́bí bàbá lọ wo bàbá ní Kútọ́nù, ọmọbìnrin yẹn ń sunkún báyìí pé ṣé bàbá òun ló dà báyìí? Ẹ̀yin èèyàn, ìkà ni yín o, ìkà ni yín o. Wípé ẹ wá bọ́ tẹ wá ṣépè fún Sunday Igboho pé ní APC, ìkà ni yín, ẹ dá. Ẹ̀yin tí TikTok, ẹ bá wa tap, ẹ bá wa share. Ọmọkùnrin yẹn wà ní Benin Republic, ibẹ̀ níyàwó kìíní tí ló wò. Kò sí pé ó yẹ ẹjẹ́ ká máa lọ sílé o, à ń lọ sọ́dọ̀ daddy yìí o. Ó yá, gbogbo ẹ̀yọ́ ọmọ kọ́kúra wọn sínú flight. Tó ẹ máa dé yẹmọ àbíyàwó àbẹ́ anybody bá lọ Nàìjíríà, first class ló ń lò. Ìbàjẹ́ láti Canada bí ìbàjẹ́ láti Germany, first class ni wọ́n lò. Kò wá sí wípé gbogbo wọn wá kóra wọn sínú first class mọ́, wípé ó yà lọlé o, káwọn ọmọọṣẹ́ bàbá wọn wá ṣúgbà wọn, kó wá fi ọkọ̀ ó mọ owó ọkọ̀ tí àwọn ọmọ Adéyẹmọ ń lò Nàìjíríà ni. Ah, ó mà ṣe o. Ah, ẹyẹ yọ, ẹ̀yin tẹ́ bá tún ní fọ̀tẹ́lẹ̀ kan náà, ẹ kẹ́kọ̀ọ́ látara Sunday ọmọ Adéyẹmọ. Ìran Yorùbá ò dáa, ìkà ni wọ́n. Yorùbá ò ṣe é jà fún, àfibiṣólóore ni wọ́n. Ìdí nìyẹn táwọn tó yẹ kó súgbà Yorùbá Nation tí wọ́n fi sá, nítorí wọ́n mọ̀ wípé Yorùbá dárí wo ò dáa, ẹni bí ló pọ̀ jù nínú yín. Tó bá kó 1000% ọmọ kọlẹ̀ Yorùbá jọ, ọmọ tó tún wá jẹ́ ògidì tó ṣe ọmọ kan gidi, wọn ò lè ju 30 to 40% lọ, wọn ò lè ju bẹ́ẹ̀ lọ. Kí gbogbo ọ̀rọ̀ mi èdè kó máa jẹ́ tẹ̀yìn ọlọ̀tẹ̀ tẹ̀ dìde ogun sí Sunday ọmọ Adéyẹmọ. Bàbá wọn wá dẹni tó wá lọ́wọ́ lẹ́yìn odi nínú two bedroom, ẹni tó ń gbé palace ńlá, tó ń gbé ààfin.
Ẹ lọ wọlé tó kọ́ síbàdàn ni. Olórí ibú yín, ẹ̀ẹ́dẹ́ bẹ́ẹ̀ kẹ wo stand kẹtẹ kọ́kọ́ wọnú kọ́pàdé ẹ báyìí, kẹ kọ́kọ́ lanu sílẹ̀ báyìí kí tó máa dà lẹ́nu yín pé ṣé lè Gbòho lélẹ̀, ṣé ohun tí Gbòho ibi tó ń gbé lẹ́lẹ́yìí? Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, mo mọ iye ìgbà tí mo lọ wo báyìí ní Kútọ́nù, mo mọ ipò tí mo bá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kò ní dáa fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa bá báyìí nínú jẹ́ nítorí ó tẹ̀lé APC. Tí ò bá tẹ̀lé APC, kí ni Dáúdà yìí fẹ́ dà nínú ayé ẹ̀? Oore wo lẹ fẹ́ ṣe fún? Ṣe lè já ìdè ayé ìdè tó tíjọba Buhari sọ sí? Ṣe lè já ní? Mo wà lórí ètò, mo wà lórí ètò. Ṣe lè já ní? Ìbéèrè ni mo bí yín. Ìjọ tí mo kọ́kọ́ dé Kútọ́nù, tí mo rí ibi tí Sunday ọmọ Adéyẹmọ ń gbé, àlàyé wá dẹni tó wá wà nínú pádọ̀ kókó tó báyìí nítorí ó ń jà fún àwọn ọ̀rọ̀ kí wọn, àwọn ẹranko èèyàn, àwọn afibiṣọ́lóore. Mo wo ibi tí bàbá yẹn wà báyìí, ọmọ Adéyẹmọ wá dẹni tó wà ọ̀rọ̀ àjòkó jẹ́ báyìí sórí ṣíà ìjayà odidi orílẹ̀-èdè kan. Abẹ́mọ̀ pé orílẹ̀-èdè lọ́mọ Adéyẹmọ. Ẹ ti ṣí èrè, ẹ ti sick. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú bàbá yẹn, ẹ ti sick, ẹ ti sick, ara yóò yá. Ó rẹ̀ yìí jù jújújújù, ó rẹ̀ yìí. Irú inú léye ẹyẹ yòó, ilé tí Májàsọ́lá gbé ní Kútọ́nù, kò sí ẹni tó ti wà ní irúgbó Májàsọ́lá rí tó máa bẹ́ lọ́wọ́ ogún ẹ̀. Ẹ mọ iye ọdún tí màá yẹn tún fi ẹ̀jẹ̀ ọ̀nì tó fi gbé Kútọ́nù. Kí ṣì nìrè sí ti rúùmù rè ṣé mọ ojúwe bíbẹ̀ ṣe rí fún yín? Máa yẹn dẹ̀ fi ara dà, máa yẹn dẹ̀ tún dúró lórí wípé Ọlọ́run tó ní ẹ̀mí mi gbọ́, Yorùbá nation ni. Èló ni APC? Ah, ẹ̀yin yẹn dáròjinlẹ̀ o, ẹ láròjinlẹ̀ o. Ṣẹ́yìn tó jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀ tó dùn mí kò ju tàwọn tó fọ ọmọkùnrin yìí jalè gbowó lọ, tí wọ́n dẹ̀ wá kó gbogbo wa pọ̀. Ìyẹn ló dùn èmi lọ́rọ̀ tó wà lẹ̀. Nígbà tó ọmọdé Yẹmọ wà ní Benin Republic nínú ẹ̀wọ̀n, ẹ mọ contract tí Nàìjíríà fẹ́ gbé fún gbà yẹn ni wípé káwọn jọ ṣe agreement. Ẹ mọ ní ṣebí gbogbo yín náà lẹ bọ́ sórí social media, wọ́n ti gbowó lọ bá o, ó ti fẹ́ gbowó o, ó ti fẹ́ ṣe báyìí ní lá. Mi ò gbà á, mi ò fẹ́ Yorùbá nation yẹn náà ni. Tó bá gba kóhùn kú sẹ́wọ̀n, ó tẹ́ òun lọ́rùn, òun kúkú akọni ni kó ṣàkórúkọ òun sínú orúkọ àwọn tó gba ìrọwọ́ sílẹ̀. Ṣé gbà tó máa Adéyẹmọ sọ gbogbo yẹn, ṣé ẹ̀ sí láyé tí ń dùn yìí? Ẹ ti kú sáyé ẹ̀gbọ́n yẹn. Ó wá join the APC nísìn, kò wá yẹ kí gbogbo yín wá sọ làákàyè yìí kalẹ̀ pé kí ló ṣẹlẹ̀ láàrin yẹn? There must be a reason for it. Tọ́mọ Adéyẹmọ dẹ̀ dẹni tó wá juwọ́lẹ̀ easily bẹ́ẹ̀ yẹn, tí bẹ́ẹ̀ wá dẹni tó juwọ́ sílẹ̀ tó wá gbà, ó yẹ kẹ́ mọ̀ pé there must be a reason for it. Ẹ wá bọ́ síta, ẹ wá ń ṣe fídíò fún ọ̀dàlẹ̀ ní ìwọ afá tó ṣe fídíò fún Adéyẹmọ. Mò ń bọ̀ wá fún wọn náà tépétépé. Ẹ jẹ́ agbọ́n tí wèrè sọ, ẹ jẹ́ play ẹ̀ bí káwọn ti TikTok náà lè máa gbọ́ lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ agbọ́n.
APC progress, ayé ń ti bàjẹ́.
Ṣé gbọ́?
Ìyẹn lórí burúkú ẹ̀dá.
Ṣé gbọ́?
Ọlọ́run bẹ ṣin àwọn ọmọ Yorùbá kan lọ́nà, Ọlọ́run máa ṣì lọ́nà bẹ́ẹ̀, Ọlọ́run á ṣe àwọn àlọ́nà ẹ lọ́nà.
Ṣé gbọ́?
Mo ti mọ̀nà pé ọjọ́ alẹ́.
Ṣé gbọ́ ohun tí màá yìí sọ? Ṣé ń gbọ́ èpè tó ń gbé Sunday ọmọ Adéyẹmọ ṣẹ́? Ẹjọ́ torí ìtọ́jú Ọlọ́run, ẹ jẹ́ ká má parọ́, ká má ṣàbòsí. Ṣọmọ Adéyẹmọ dì sáfù kéèyàn ṣẹ́ èpè fún ẹyẹ èèyàn? Òótọ́, kò sẹ́ni tí kò dùn wípé ọmọ Adéyẹmọ ṣe kí ni, ó padà juwọ́lẹ̀ fúnjọba Tinubu. Ṣùgbọ́n téèyàn bá tún wá sọ ọpọlọ kalẹ̀ tó rárò jinlẹ̀, wàá tún máa gbóṣùbà fọmọ Adéyẹmọ ni, wàá tún máa kí, wàá máa yín ni. Ah, ẹyẹ èèyàn, ìkànnì yín pẹ̀lú bó ṣe juwọ́lẹ̀ fún APC. Ẹ gbọ́ statement tó sọ wípé security, ààbò ilẹ̀ Yorùbá ṣe pàtàkì, ó ṣe kókó, òun nídìí ẹ̀. Pẹ̀lú bó ṣe juwọ́lẹ̀, ó sì dúró lórí wípé ìyà ò gbọ́dọ̀ jẹ́wọ́ lẹ̀ Yorùbá sẹ̀, ẹ̀mí kankan ò gbọ́dọ̀ sọnù nílẹ̀ Yorùbá. Ẹ wá wo iye ariwo tọmọkùnrin yìí ń pa, tí gbogbo bó ṣe lọ bá tiẹ̀ wá yé yín, ṣé kò yẹ kí làákàyè yín kó ṣiṣẹ́? Ṣé kò yẹ kó ṣiṣẹ́? Ó wá kí èpè kàbìtìkàbìtì mọ́lẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fọ́ta ọmọ Adéyẹmọ olólọ́jọ́ ìlú OPC. Wọ́n kùnrin ẹ bá mi bí olórí burúkú dàgídí dàgídí bọ̀dọ̀dẹ̀, ó dúdú kò ní gbàsẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ báyìí, níwájú ọba tó dá yàtọ̀, wọ́n ju fídíò yẹn sí mi ni. Láti Ilé Ifẹ̀ ni wọ́n ti sọ fídíò yẹn sí mi, àti Ilé Ifẹ̀ ni wọ́n ti jù sí mi. Ẹ wá bá mi bí báyìí léèrè pé ìgbà tí Sunday ń pariwo wípé mo fi ẹ̀mí mi búra o, Yorùbá nation ni, ẹ bá bí olórí burúkú òpònú àgbàlagbà tẹ́ wọ́n lójú screen mi pé kí lòun ṣe nígbà yẹn, kó fún wa ní evidence ìgbìyànjú títí ẹ̀ náà.
Bí ọkùnrin kùnrin akíkanjú ogun bó ṣe dìde tó ń pariwo Yorùbá Nation, kóun náà wá fún wa ní evidence tó fi back ẹ̀ up, kó fún wa ní evidence tóun náà fi ṣe gudugudu méje yàyà mẹ́fà, kóun fi wá rò wípé òun lẹ́nu ọ̀rọ̀, òun ò dalẹ̀, òun sì dúró. Kẹ máa wo àwọn olórí burúkú èèyàn nígbà tá à ń pariwo Yorùbá Nation, they are nowhere to found. Àwọn rádaràdà yẹn ló wá ń bọ́ síta ń sì lọ́wọ́ ń bú wa, lọ́ ń sọ̀rọ̀ sí wa. Ìyá máa jẹ yá jẹ̀rọ yín nílùú Nàìjíríà yẹn, ẹ fara gba afẹ́fẹ́ Nàìjíríà. Tí Ìgbòho bá lòun ò ṣe mọ́, kí ló dé tẹ̀yìn ò dẹ̀ gbé e? Kò sign contract pẹ̀lú yín. Àánú yín ló ń ṣe àti generation yín wípé kíyà má jẹ́ ẹ̀rọ yín gbé, òun ló ṣe dìde fún Yorùbá Nation. Ó dẹ̀ ti ṣe nìyẹn. Olórí burúkú yóò fún ní support. Ìbò lẹ́ńdì kiri kí wá ní kó ṣe kó para ẹ̀ nítorí ti yé ni. Béèyàn bá tiẹ̀ bá kú fún òyàn, á jẹ́ àwọn tó ṣe é rí, á jẹ́ àwọn tó jẹ́ wípé yes, tinú tìta wọn, wọ́n dúró dédé, kì í ṣe àwọn olè. Yorùbá Nation ẹgbẹ́ kan, òmìnira ilẹ̀ Yorùbá lẹ́gbẹ́ kan, wọ́n Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ kan, kì í ṣe wá àwọn yẹn ní Sunday Igboho máa kú fún. Tọmọdé yẹn bọ́ bá máa tátọ́ gẹ́gẹ́ bí akọni, á tátọ́ sójú ọ̀nà tó tọ́ ni, kì í ṣe fún ẹ̀yin ìka ènìyàn. Ẹ wò gbà tí wọ́n mú Sunday ọmọdé yẹn mọ sí Kútọ́nù, èèyàn mélòó la rí tó ṣe fitafita? Àfàwọn olè, àwọn oníjìbìtì, àwọn ni wọ́n bọ́ tajọ kùrà. Olórí burúkú yóò ráwọn yẹn sọ̀rọ̀ sí o. Ẹ bá ń bí aṣiwèrè bọ̀dá tó dẹnu lẹ̀ tẹ́ ẹ̀ wò lẹ́yìn mi, ẹ̀yin ti TikTok àtẹ̀yin ti YouTube tẹ́ ẹ̀ wò wájú mi, ẹ bá ń bí wọ́n léèrè wípé a fẹ́ rí akitiyan tí wọ́n ṣe kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Èèyàn tí ò fúnni láṣọ wọ̀ kò lè béèrè kí ló máa ń pè lọ́wọ́ ẹni. O ò gbéṣẹ́ lé Sunday ọmọdé yẹmọ lọ́wọ́, kò bá ẹnikẹ́ni sign contract. Ó mú ló ṣe willingly, ló bá dáni wáyé sọ wípé ó wù mí kí n kó ọ̀rọ̀ mi kúrò lóko ẹrú. Ìrọ́dẹ̀ nínú ìyà làwọn fẹ́ kú sí. Ṣé dandan wá ní kí Sunday Igboho parẹ́ fún yín ni? Olórí burúkú ìkò bọ́ síta kó lọ bá àwọn tó ń jó tó ń dìbò kiri pé ṣe ya wèrè ní kó fi èpè tú wọn ká níbẹ̀. Ó dúró sí kọ̀ọ̀rọ̀ yàrá, ó wá ń ṣẹnu bálabàlá sọmọdé yẹmọ àrá lásọ pa ọ́ lẹ́yìn òmùgọ̀ gbogbo yìí. Gbogbo yín wá bọ́ tẹ̀ ń ṣẹnu wàṣàwàṣà. Ìgbòho ti lọ bá APC, kò ní lọ bá APC. Ájòkó tẹ̀yìn olórí burúkú ọ̀dàlẹ̀ ọmọ àlè ọmọ ọ̀rọ̀ kíkan gbogbo yìí. Ájòkó títí ti yé yìí. Ẹ̀yin tí ìran yín, ìyá ti bá ìran yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu. Ájòkó tì í. Ọdún 5 tí Sunday Igboho fi jìyà fún yín, kí lẹ fi sọ fún? Mélòó nínú yín lókàn tí ẹ̀wọ̀n jọ́kan lókàn bọ́ta pé, ah, jẹ́ kí n tẹ̀ ṣe fídíò kí n praise ọmọdé yẹmọ lẹ́nìí, kẹ́kọ̀ọ́ praise ẹ̀ fún bí 2 or 3 minutes, kẹ́dẹ̀ ju fídíò yẹn lẹ̀? Mélòó nínú yín ló ṣe? Ẹ̀yin olórí burúkú yìí, ẹ wá bọ́ta, ó ti jáde APC, ó ti lọ, kò ní lọ, adúró tẹ̀yìn wèrè. Ẹ̀yẹ ẹranko, ẹ jẹ́ àmọ́ gbọ́ wèrè ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá mọ báyìí, ẹ bá mi hashtag ẹ̀. Mo ti sọ̀kò sórùlé ẹ̀ báyìí, mo fẹ́ gbóhùn ẹ̀. Èèyàn kan ní, "What is purpose of your live stream?" Mo wá fún lórí burúkú ilé sí ni. Ìgbòho ṣe ni àrífín, Sunday Igboho kì í ṣe ní àrífín. Olórí burúkú kò lè jókòó sí kọ̀ọ̀rọ̀ yàrá kó wá jẹ́jà wípé òun ti rí opportunity àti ra data ₦500, kó wá fi ṣe fídíò, kó wá máa fi ṣépè fún Ìgbòho. Kí ni Ìgbòho ṣe fún pọ̀rìmà pọ̀pọ̀ bàbá ńlá kú yín? Kí ló ṣe fún yín? Èwo nínú yín ní Ìgbòho bá fọ́fadà yín múlẹ̀ wípé òun lòun máa yọ yín kúrò nínú ìyà ayérayé tẹ kò sí nílùú Nàìjíríà? Èwo nínú yín ló bá fọ́fadà yín múlẹ̀ o? Kẹ́ sọ fún wa. Ó gbìyànjú láti ṣàánú yín ni, ẹ sì nílò àánú. Ó lè rọra ṣé kí ni ó bá tiẹ̀ lọ, ó bá tiẹ̀ lọ nìyẹn. Ẹ̀yin náà gbé mi tó gbedé kẹyẹ ṣépè fún mọ́. Kò ń ṣe ní èpè. Sunday Igboho kì í ṣe ní èpè. Ẹ fi lọ́rùn sílẹ̀. Ó yá, à ń gbọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o. Ìgbòho, níbo lẹ wà? APC progress, ayé ń ti bàjẹ́.
Ṣẹgbọ́n.
Ẹ̀yin lórí burúkú ẹ̀dá.
Nínú òun àti Sunday Igboho, ta láyé ẹ̀ bàjẹ́? Ìwọ rádaràda, òpònú òde. Ìyá ti sọ́dà arúgbó, ó ti gbó kùjẹkùjẹ bí ilẹ̀ Gálílì. Tẹ bá lọ wọjọ́ orí ẹ, ó lè jẹ́ 40 something yòówù àbẹ́yẹ. Ẹ wo bó ṣe rí bí arúgbó, ó dàbí arúgbó ọjọ́. Èyí tó yẹ kó fi ní làákàyè, òun lẹnu fi tóbi lágbárí ẹ̀. Òpònú ọ̀dẹ̀, òpònú ọ̀dẹ̀. Gbogbo èpè tó ṣe tí wọ́n ló ní torí Sunday Igboho bẹ́ẹ̀ ṣe contract. À ń gbọ́.
Ẹ ṣìn àwọn ọmọ Yorùbá kan lọ́nà, Ọlọ́run máa ṣì ń lọ́nà bẹ́ẹ̀. Ọlọ́run á ṣe àwọn ìrọ̀lẹ́ ẹ lọ́nà.
Point of correction, gbogbo èyí tẹ́ ẹ wo wà, Sunday Igboho kọ́ ló dá Yorùbá Nation sílẹ̀. Débi tẹ́ ẹ bá sọ pé Sunday Igboho ló dá Yorùbá Nation sílẹ̀ tó wá ṣe àwọn ìròyìn lọ́nà, tí ẹ bá ya wèrè, tí ẹ sì ní làákàyè, tọpọlọ yín múnádóko, ẹ lọ flashback kẹ́ wo gbà tó ti ṣe Yorùbá Nation bọ̀. Sunday Igboho kọ́ ló dá Yorùbá Nation sílẹ̀. Ẹ̀yin tí ẹ bá mọ̀ lẹ́ni, public announcement, Sunday Igboho kọ́ ló dá Yorùbá Nation sílẹ̀.
Wọ́n lọ fagídí pé ní màá pù tẹ̀ bẹ́ẹ̀. Òun kọ́ ló dá sílẹ̀. Ẹ lọ wò gbà tí Sunday Igboho jẹ́ Yorùbá Nation. Ẹ lọ wò gbà tí àwọn Irelu Àbíkẹ́ Communication, àwọn bàbá mi, Ògún kìíní kan lórúkọ bàbá yìí, mo fẹ́ rántí orúkọ wọn. Àwọn tó ṣe gbà yẹn nìyẹn tí èmi gan fi join. Àwọn màámi Erelu Àbíkẹ́ Communication, àwọn lèmi bá Yorùbá Nation lọ́wọ́ wọn. Mo ti join Yorùbá Nation gan kí Sunday Igboho tó join, nítorí Ògún Ríbidó náà kì í ṣe bàbá Ògún Ríbidó, bàbá tó máa ń ṣe program lórí page kan tó ń jẹ́ Yorùbá kìíní kan báyìí, bóyá Yorùbá Kingdom, bóyá kìíní kan, orí page yẹn ló ti máa ń ṣe program. Mo dẹ̀ wá gbàgbé orúkọ wọn. Ó dà pé Ògúndìmú, Ògúndìmú. Àwọn tèmi bá nínú Yorùbá Nation nìyẹn tó ń ṣe Yorùbá Nation. Bàbá Fatai Ògúnríbidó kan, Ògúndìmú lórúkọ bàbá yìí. Wọ́n sì máa ń ṣe program dì sí, but kì kò ṣe lórí Yorùbá Nation nìkan, máa ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Àwọn tí wọ́n ti ń ṣe Yorùbá Nation nìyẹn. Sunday Igboho gan bá mi nínú Yorùbá Nation ni, because ẹ̀yin olórí burúkú kan, ẹ máa sọ pé Sunday Igboho lè rí lẹ fi tẹ̀lé Yorùbá Nation. Ẹ máa sọ pé Sunday Igboho ló dá Yorùbá Nation sílẹ̀. Ẹ rí pé ti kú rí. Ogun Nàìjíríà ti affect, ó ti affect brain yìí. Brain yìí nídìí kọ́ lọ́ba yìí set ẹ̀. Sunday Igboho kọ́ ló dá Yorùbá Nation sílẹ̀. Sunday Igboho ò convince anybody. Sunday Igboho kò dá ẹnikẹ́ni láàmú, kò fagídí mú ẹnikẹ́ni wọnú Yorùbá Nation, because man sọ statement kan, ó ní Sunday Igboho kó àwọn èèyàn ṣìnà tán, ó wá padà. Kí ló fi kó wọn ṣìnà? Ṣọ́kọ̀nú àlólò ni. Wọ́n ti ṣe Yorùbá Nation lọ kí Sunday Igboho tó join. Ìgbà tí Sunday Igboho dẹ̀ máa join gan, kò join ní pé òun fẹ́ bá wọn pín Nàìjíríà. Ẹ gbádùn mi. Sunday Igboho fi pé mo fẹ́ pín Nàìjíríà kò fi bẹ̀rẹ̀. Ohun tí Sunday Ọmọdéyẹmọ máa ń sọ nígbà yẹn ni wípé security kọ́ máa pa wọ́n mọ́. Time yẹn ló fi ní pé bàbá lọ sí Ìgàngán nígbà tó pa Dr. Aborode. Dr. Aborode tó pa àsàlájà ilé epo ló jẹ́ kí Sunday Igboho bínú tán wípé ó da àwọn tó ń pè fún Yorùbá Nation yìí, èmi gan support wọn kájọ gba Yorùbá Nation, tó bá jẹ́ wípé ìdí tí wọ́n fi nípa àwọn èèyàn wa mọ́ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Sunday Igboho kọ́ ló dá Yorùbá Nation sílẹ̀, kò sí anybody lọ́nà. Àwọn tí wọ́n tẹ̀lé Yorùbá Nation, àwọn tí orí wọn pé, tí wọ́n ní làákàyè tó múnádóko, tó mọ̀ wípé àfi kí ìran àwọn kó bọ́ kúrò nínú Nàìjíríà, òun làwọn lè fi jẹ́ èèyàn. Àwọn ló tẹ̀lé Sunday Igboho, àwọn ló tẹ̀lé Sunday Igboho, àwọn ni wọ́n dìde fún Yorùbá Nation. Ìgbòho kọ́ ló dá Yorùbá Nation sílẹ̀. Ìgbòho bá èmi ìgọ́nu Yorùbá Nation ni. So olórí burúkú yẹn, ẹ má di ohun tí ò ṣe titi ẹ, ẹ má dílé lórí. Ẹ má sọ wípé Sunday Igboho kó àwọn ènìyàn ṣìnà. Àwọn wo ló kó ṣìnà? Ṣé ojú everybody fọ́ àríyá tó ń jẹ wá nílùú Nàìjíríà? Ṣé etí everybody di? Àrí gbogbo Nàìjíríà ṣe lọ, àrí gbogbo tá à ń fetí gbọ́, àrí tó ń ṣẹlẹ̀. Ṣebí kí gbogbo àwọn nǹkan yẹn má ṣẹlẹ̀ mọ́ ní a ṣe sọ wípé a fẹ́ Yorùbá Nation. Ṣebí kó má bá pa àwọn èèyàn mọ́ nígbà tí Buhari kọ̀ tí ò pèsè security, òun ni Sunday Igboho fi dìde wípé ó yá, tẹ bá kọ̀ tẹ́ fún wa ní security, tí ẹ wá bí ogun ìpànìyàn ṣe máa dópin, ó dẹ pé ìlú yìí wọ́n ní kálukú máa lọ́lù ẹ̀. Bàbá Tinubu, ẹ tẹ̀lé wa, ẹ má lẹ fẹ́ ṣe election lọ́mọdé yẹn mọ́ fi sọ̀rọ̀. Bàbá Tinubu ò sì ṣe ọlọ́pọlọ kíkú. Bàbá Tinubu understand more better than ẹ̀yin játijàti tẹ wá sọ̀rọ̀ níta ìlọ. Ṣẹ̀bọ́n ogun tó tún Sunday Ọmọdéyẹmọ sínú Yorùbá Nation, tó fi dípò Ọmọdéyẹmọ náà wá sọ wípé dá ẹ̀yin kan pariwo pé fẹ́ gba Yorùbá Nation, èmi náà máa jọ ìnìyí tó bá jẹ́ pé ohun tó lè stop ìtẹ̀jẹ̀ sílẹ̀ nílùú wa nìyẹn. Ṣebí ogun ọ̀hún tó ń jà yìí ní Nàìjíríà tọ́mọdéyẹmọ dìde fún, ṣebí òun ni Donald Trump ń wá fún yìí. Ẹ tí mo tó máa ṣẹlẹ̀ sí yín ní Nàìjíríà. Mo kọ́ màá kúrò sí fídíò kan lé ní mo dẹ̀ lanu lẹ̀. Àwọn ọmọ kéékèèké tí àwọn Boko Haram bí sínú gbó, wọ́n dẹ̀ wọṣọ Nàìjíríà mi fún wọn, wọ́n dẹ̀ train wọn bọ́ ṣe máa jagun. Irú àwọn yẹn sì ẹ pàdé wọn lọ́nà ẹ ní Nàìjíríà sójà ni wọ́n dẹ̀ pa yín. Wo ìyá jẹ pádábásá sí yín lára. Sunday ní international passport tó gbá ski, ó ní kò sí lọ́mọ ní Nàìjíríà. Báwọn ọmọ bá wá kí bàbá wọn ní ọjọ́ tó máa lò, wọ́n tún ti pẹ́ lé wọ́n bá gbọ́ wọn ti lọ. Tó bá ṣẹlẹ̀ tán tí Fúlàní bá ya sínú ìlú, tó ya sínú ìlú, tó rọ́ ọmọdé yẹn mọ́ sọ fún yín wípé ẹ jẹ́ ká dá dúró, ká gba ilẹ̀ wa, ẹ létí ta yín, ẹlẹ́gbọ́rọ̀. Tí Fúlàní bá jáde lọ́la, ọmọdé yẹn máa lọ, abẹ́rẹ́ á lọ kọ́ lóòkù tó di. Àwọn ẹbí yín ló máa forí kóòdù Nàìjíríà yẹn. Fàtìlẹ́gbọ́ yẹn. Bó bá di wọ́rọ́ sí wọ́rọ́ tí Fúlàní tí wọ́n ti ẹyẹ Yorùbá gbé fídíò yẹn wá dé sí omi. Èèyàn kan ní "Don't scare us." Yàrá òkè ẹ jòkó síbẹ̀. Ẹ rárá táwọn Boko Haram dá ẹ, "Don't scare us." Okay, by the time you will know that I'm not scaring you, aṣọ òní bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rí owó ọjà. Mọ̀ scared yìí náà ni Donald Trump wá sí Nàìjíríà ló wá yìnbọn fáwọn Boko Haram. Nàìjíríà wà òkè ni wọ́n kógun wá láti ìta tó wá bá yín fèsì ẹ̀. Àtijọ́ tó ti fèsì ẹ̀ sí ìṣogun yẹn ti ṣẹ̀tọ́. Ogun tó pọ̀ ní ogun yẹn lọ́mọdé yẹn mọ̀ wò pé òkè, ẹ jẹ́ ká ṣẹ ní ilẹ̀ Yorùbá.
Ló ṣe ló yá mo tẹ̀lé yìí tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá nation. Lọ́mọ Adéyẹmọ fi tẹ̀lé wọn. Ọmọ Adéyẹmọ kọ́ ló kó anybody sí. Gbogbo ẹni tó bá sọ wípé torí Sunday Igboho mo ṣe dé Yorùbá nation, á jẹ́ pé kò nífẹ̀ẹ́ ìran ẹ̀, kò nífẹ̀ẹ́ generation ẹ̀. Tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀, tó nífẹ̀ẹ́ bí ẹ, o ò ní sọ pé torí Sunday Igboho ló ṣe jẹ́ Yorùbá nation. O ò ní ní sí Sunday Igboho náà wò ṣe Yorùbá nation mọ́, APC ni ìwọ náà wàá ṣe mọ́. I pity your life. Ìyá Sunday ọmọ Adéyẹmọ kó tó kú, visa ò expire lórí passport ẹ̀ kí màmá tó kú. Débi tá a máa ní pé tó bá ṣẹlẹ̀ tán, àwọn ẹbí Sunday Igboho náà forí kó bẹ́ẹ̀, ẹ sì dáhùn díẹ̀. Bàbá ńlá rọ kò lẹ́bí tó máa forí kó nílùú Nàìjíríà. Àánú yín ló ṣe ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ara yín nìyẹn, ó dẹ̀ fi yín sílẹ̀ pẹ̀lú títí yín, because ẹ bá ṣàánú ara yín ni, kò yẹ kí Sunday ọmọ Adéyẹmọ kó lu ọdún 3 lẹ́yìn odi, kí gbogbo ẹyẹ ọkùnrin ilẹ̀ Yorùbá kẹ́ tó kọ́ síta, kẹ́ pa títì rẹ̀, àtolórí burúkú tó gẹ fìlà sọdún sórí, kẹ́ pa títì rẹ̀, kẹ́ stop everything ní Nàìjíríà pé no, Sunday ẹyọ kan lẹ́sẹ̀ yòó di ìgbà Sunday Igboho wà. Kì í ṣe Sunday Igboho nìkan nìyà jẹ lẹ́yìn odi nílùú Nàìjíríà, kì í ṣàwọn ẹbí ẹnìkan nìyà jẹ nílùú Nàìjíríà. Nítorí ìdí èyí, àwa náà dìde kí gbogbo yín wá ṣe kí ni, kẹ́ wá yàtọ̀ sí títì Nàìjíríà. But kàkà bí olórí burúkú yín, àfi kẹ́ máa jòkó sí kọ̀ọ̀rọ̀ yàrá, kẹ́ máa ṣe fídíò, kẹ́ máa bẹ́ẹ̀ bú. Ohun tẹ́ ẹ̀ ṣe kiri nìyẹn, ohun tẹ́ ẹ̀ ṣe kiri nìyẹn. Àánú wọn yóò ṣe yín, àánú ẹbí yóò ṣe yín. Ṣé dandan ni kí Sunday kó wá kú fún yín ni? Ẹ̀yin tí àánú wọn yóò ṣe yín, tẹ́ ẹ̀ bí tí wọn yín, ṣé dandan ni kọ́ máa Adéyẹmọ kú fún yín ni? Màmá, ẹ káàbọ̀ sórí ètò. Mo rí message yín. Ṣàlàfíà lẹwà? Ṣọwọ́ sọ́jú yìí ṣó ti pé? Ṣó ti pé? Èmi ò ní time máa jòkó gba fund fún yàn, mi ò ní time ẹ̀. Ìgbà kan ni mo máa ń ṣe gbogbo yẹn, ìsinyìí mi ò ní time ẹ̀. Tí bá ti ṣe ṣókí báyìí, mo ti lọ tèmi nìyẹn. Ṣọwọ́ yìí ti pé? Tí ó bá ti pé, ẹ jẹ́ kí n mọ̀. Tí ó bá ti pé, ẹ jẹ́ ká fi account number yín sí orí TikTok. Ẹ jọ̀ọ́, bàbá kan wà ń bíbáyìí, ara àwọn Àgbàlá Gabriel victim ni. Bàbá yẹn fẹ́ ṣe surgery ẹ̀yìn wọn. Iyekíye tẹ bá lágbára, ẹ bá mi fi support wọn. Màmá, ṣe wà ń bẹ̀? Tẹ bá wà bẹ́ẹ̀, send request, ẹ jẹ́ gbé yín sókè. Ẹ̀yin nìkan ni ẹ send request. Màmá Fọláṣadé, bí i comment wọn mọ, ẹ jẹ́ máa bẹ́ẹ̀ tó tèmi nìṣó dáhùn. Ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu báyẹn.
Mọ̀nà pé ọjọ́ alẹ́ alábòsí kò nítumọ̀, ọjọ́ alẹ́ kò lè nítumọ̀.
Ṣé ẹ gbọ́?
Ó parọ́ fáwọn èèyàn gbogbo ohun tó sọ pé.
Ọjọ́ alẹ́ tiẹ̀ ni ò ní ní ìtumọ̀. Máa bí ò ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wo máa tẹ́ wọ́n lójú screen mi yẹn, òun ló gbé mi wá ṣe ètò yìí. Àti Ilé Ifẹ̀ ni wọ́n ti ju fídíò yìí sí mi. Àti Ilé Ifẹ̀ ni wọ́n ti ju fídíò báyìí sí mi. Máa yẹ ẹ̀yin tí ẹ bá mọ̀, ẹ jẹ́ bá mi hashtag ẹ̀. Gbogbo èpè tó ṣẹ́ fún Sunday Igboho, òun ló ní. Ọjọ́ alẹ́ tiẹ̀ ní ò lè súnwọ̀n. Ṣèbọ́kùnrin lòun náà, tó bá ní pé yà ń jẹ́ àwọn òwe, ìwọ náà bọ́ síta kó lọ kọ̀yà fún rẹ. Ọjọ́ alẹ́ ni ò lè súnwọ̀n. Gbogbo èyí tẹ́ bá ti fi Sunday Igboho rẹ́, Ọlọ́run á fi yín rẹ́. Àdàbí tí ò bá sacrifice fún yín lókù. Ẹ̀yin èèyàn, nínú compound olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, mọ́tò tó kéré jù níbẹ̀ is ₦30 million. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní ọjọ́ tí mo fi gbé bẹ̀, mo mọ bó ṣe ń lọ. Mọ́tò tó kéré jù nínú ilé olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá is ₦30 million. Ẹ wá wòye mọ́tò tí màá ní. Mọ́tò ní 200 million wà bẹ́ẹ̀, mọ́tò 150 million wà bẹ́ẹ̀, ó ní 100 million wà bẹ́ẹ̀, mọ́tò 52 million tó lóyún òtí ẹ̀ wọnú ẹ̀rí Prado ó wà bẹ́ẹ̀, 52 or 55 million ṣá, kò wọ inú ẹ̀rí. Ṣùgbọ́n ní ọjọ́ kan ṣoṣo, àwọn Nigerian government destroy gbogbo kinní yẹn. Máì tún wà lọ jẹ̀yà lẹ́yìn odi, ó wá jẹ̀jà gba àlàáfíà díẹ̀. Ẹ wá ní kó tún wá yí bàbá Tinubu pa. Ẹ ya wèrè ni. Ọmọ Adéyẹmọ kárígò APC ní ẹ máa bá ṣe lọ. Ìgbòho APC, no going back. Wọ́n pa máì sí ayé láì ṣe pé ó gba contract lọ́wọ́ lórí burúkú yín, láì ṣe wípé ẹ pè jókòó, ó ní àdéhùn tẹ́jọ́ ṣe tó fi ṣe gbogbo nǹkan ìfún yín. Kò yẹ títí títí tọ́ba Adéyẹmọ fi dé, kò yẹ ká máa rí àwọn ọmọ Yorùbá kó máa fojoojúmọ́ wà ní títí pé àníṣe olóore ilẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ tú sílẹ̀, aláàánú títí wa, ẹ gbọ́dọ̀ tú sílẹ̀. Àwọn tó ń pawó tọ̀sán lóru láàárọ̀, wọ́n rìn, wọ́n yọ fada ní ilẹ̀ Haúsá. Gómìn ṣe fatafata bó ṣe wù ú. Kí ló dé tó jẹ́ Sunday ọmọ Adéyẹmọ lẹ́mọ wá lé sẹ́yìn odi? Olórí burúkú yóò máa bọ́ta wá ṣe bẹ́ẹ̀. Ẹni ẹlẹ́ni wọ́n jẹ̀jà gba àlàáfíà díẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ bá súnmọ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, àwọn ló lè yé, àwọn ló lè mọ̀ nǹkan tí màá pàdánù. Gbogbo ẹ̀yin tẹ́ bá fi Sunday Ìgbòho rí, ọ̀rọ̀ àfiyín ré. Ó jẹ́ APC, ó do everybody, yes. Ṣùgbọ́n tẹ́ bá tún wá sọ làákàyè kalẹ̀, Ẹ mọ̀ pé yes, ó nìdẹ̀. Tí bàbá ọba ẹ Tinubu bá takú kọlẹ̀ pé tóun bá fi lo 8 years òun, pé òun ò fẹ́ rí Sunday ọmọ Adéyẹmọ, kí ló lórí burúkú yìí fẹ́ ṣe? Èwo nínú yín ló ń bá ṣe é lọ síyàwó ẹ̀ lẹ́yìn olófo lòṣì èèyàn yìí? Gbogbo business tí wọ́n gbẹ́sẹ̀ lé nílùú Nàìjíríà, ṣé wọ́n sọ fún yín pé Sunday Igboho ní business sí Germany? Ṣé wọ́n sọ fún yín pé ó ní business sí Canada? Ṣèbáwọn ẹbí ẹ̀ ló wà bẹ́ẹ̀? Gbogbo ohun tó fi ń jẹ́yàn, gbogbo ohun tó fi ń ṣọrọ̀ ajé, inú Nàìjíríà ló wà. Nàìjíríà gbẹ́sẹ̀ lé. Ẹ mọ̀ wípé wọ́n ti pààyàn sáyé gan nìyẹn. Ẹ mọ̀ pé wọ́n ti pààyàn sáyé. Mo rántí ìgbà tí mo fẹ́ ṣe travel tí mo wà ní Nàìjíríà, bóyá ohun tí ò jẹ́ kó fún mi ní visa àgbà yẹn nìyẹn. Statement of account, ẹ bóyá account tó lóye ni. Ah, ó mà ṣe o. Ẹ̀yin olówó tẹ wà ní Nàìjíríà, ẹ kẹ́kọ̀ọ́ látara Sunday Igboho. Ìwọ̀nba ló yẹ kó lówó máa fira ẹ̀ sílẹ̀ fún tálákà, ìwọ̀nba ni. Mo tún lẹ́nìí látara Májàsọ́lá. Gbéra ẹ̀ ga, má kàn jẹ́ kó pọ̀ jù. Fira ẹ̀ sí ipò tí wọ́n máa wárí fún ẹ. Tó bá jẹ́ pé ipò yẹn, ẹ send ẹ̀ sí, ta ló ń send account number yìí? Ṣé àti mo ní kọ́ send ni? Ẹ send ẹ̀ sí WhatsApp mi, màá lè bá yín pin ẹ̀ sójú screen. Iye tá a bá tẹ̀ tó bá yín rí gbà sí. Ẹ fira yín sípò tó jẹ́ wípé ìwọ̀nba là ń bẹ lóun máa ní access sí yín, kò ní access sí yín tó pọ̀. Ẹ wọ ọmọdé yẹn mọ́, ajá wọnúlé, ewúrẹ́ wọnúlé, olóńgbò wọnúlé, gbogbo ènìyàn wọṣọ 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 wọṣọ. Kò dẹ̀ ní sọ wípé ẹ má wọlé. Àwọn ẹlòmíì tó bá tún lọ, ọmọ Adéyẹmọ á tún gbé òbítíbitì owó. Ṣẹ́yìn tẹ́ ẹ bá ń ṣépè fún máì lásìkò tí máì wà, ẹ má fi orí yín gba ègún ayérayé tó máa rọ̀ yín rán àwọn ọmọ yín. Tẹ́ bá ló dùn yín wípé ó jọ APC, ẹ rọra fi ṣe kí ni iṣu olú ẹ̀kú àmúmọ́ra eégún. Ẹ ti kọ́kọ́rọ́ ẹnu yín parí ìta gbangba, nítorí ohun tí òye yín òun ló pọ̀ jù nínú ìrìnàjò yìí. Bí mo ṣe máa jòkó gbà yẹn rèé, oríṣiríṣi àlejò á máa wá. Tó bá dẹ̀ ti lọ báyìí, bẹ́ẹ̀ni, owó lọ́mọdé yẹn mọ́ máa gbé fún wọn. Irú èèyàn tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, tó ń fúnyàn ní millions of naira, ó wá dẹni tó wá jòkó, kò ní access sí account kankan, kò ní access sí business for good 5 years. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ ló tóbi lọ́ba nínú ayé ẹ̀. Ó wá jàjà rí opportunity láti ẹ̀ ti ṣe ẹ̀ lọ sí business. Ó jàjà rí opportunity tí àwọn ọmọ tó wà lókè òkun tó máa fi máa lórí ọ̀fẹ́ àti máa wálé padà. Ẹ̀yin wèrè kan wá ń ṣépè fún máì. Ẹ mọ̀ pé ayé yìí ti bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣépè fún Sunday Igboho, ayé yìí ti bàjẹ́. Nígbà tí mo fẹ́ ṣe travel, mo ní the statement of account. Mo mọ statement of account tí Májàsọ́lá gbélé mi lọ́wọ́. Wọ́n pack ẹ̀ báyìí. Bàbá wà láhàámọ́ ní Kútọ́nù, ó tún ṣe oore fún àwọn tó wà níta tí wọ́n ní ẹsẹ̀ méjèèjì tí wọ́n free nínú àhámọ́ tó wà. Ó tún dúró tó gbẹgbẹgbẹ báyìí sí ọmọ Yorùbá, àfiwọ́n tó bá l'access sí. Mo mọ iye àwọn tó wà ní Germany tí wọ́n ní ìṣòro tó ń pè mí, tí mo bá wọn polóyè, tó lóye bá wọn sort it out láwọn ọmọ Yorùbá. Ìta gbangba ni mo ti sọ, kò ń ṣe nǹkan tó yẹ kí n sọ níta, ṣùgbọ́n màá sọ kẹ́ lè mọ owó èèyàn tí Sunday ọmọ Adéyẹmọ jẹ́. Kì í ṣe betrayer, kì í ṣe ní èpè, kì í ṣe ní àrífín. Kẹ́kọ̀ọ́ rí burúkú yí wá gbígbà. Ẹlòmíì àdédé pé mi báyìí pé Lady K, ẹjọ́ àwọn ọmọ pé bàbá ti wà Germany, ẹjọ́ ìṣòro báyìí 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 làwọn ní. Lẹ́sẹ̀kẹsẹ̀ bá kí fóònù mọ́lẹ̀, ẹ ló má jà, ọmọ Yorùbá kan máa pè mí, ó lóun ní ìṣòro kóun dẹ̀ wà ní Germany. Ẹsẹ̀kẹsẹ̀ má jà máa sọ wípé ẹ bẹ̀rẹ̀ àdírẹ́sì ibi tó wà, ẹ bẹ̀rẹ̀ àdírẹ́sì ibi tó wà, kẹ́ pè mí padà. Ohun tó bá ṣẹlẹ̀ àmọ́ tó bá yẹ pé ká lọ rí àwọn immigration ní Germany bí ni, tó bá yẹ pé ká lọ ṣe kíní kan, wọ́n tún pè ẹ ló side ibo lẹ wà ní Germany. Owó mo fi mọ àwọn orúkọ bíi bọ́gà, bíi kíní kan kíní kan tó máa ń pè ní Germany yẹn ni mo fi mọ orúkọ àwọn ibì kọ̀ọ̀kan ní Germany yẹn, bí ìdè Germany rí. Eléyà níbi báyìí lòun wà. Ẹsẹ̀kẹsẹ̀ bá tún polóyè, ẹ ló lóye ẹni bí báyìí lòun wà. Olóyè àlóyà, ẹ kúkú gbé sórí aago fún mi, ẹ gbé sórí aago fún mi, kó ní nọ́mbà mi, wọ́n ń ṣàlàyé, màá sáré gbé wọn sórí aago. Mi ò mọ̀ wọ́n rí o, wọ́n kàn máa pè mí ni o. Ẹ ló lé ní kí ẹ jọ. Mo ti rẹ́ni tó ti pè mí láti South Africa náà tó lóun fẹ́ wá sí Canada. Mo ti rẹ́ni tó ti pè mí yẹn lédi darí. Mo ní mi l'access, mi ìmọ̀ anything, mi ìmọ̀ bó ṣe lè ṣe. Èèyàn tó bẹ̀ mí ṣe, ó ti jáde láyé, kọ́ ló máa fọwọ́ kẹ́. Mo ní so mi ò mọ anybody, èmi ò dẹ̀ lè introduce èèyàn sáwọn 419. Bí mo ṣiṣẹ́ sọ fún ẹni tó pè mí láti South Africa náà lédi nìyẹn. Bí àwọn èèyàn ṣe máa pè nìyẹn wípé àwọn nídìí ẹ̀pù báyìí, àwọn nídìí. Ẹlòmíà lòun ò níṣẹ́ lọ́wọ́, ẹlòmíà lòun fẹ́ gbaṣẹ́ níbì kan. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé súnmọ́ lóye, ẹ bá mi polóyè, ká bá mi sọ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, Májàsọ́lá, ikú ò ní pa ẹ, mi ò ní dẹ́yìn lẹ́yìn ẹ̀. O bá ṣe APC jù bẹ́ẹ̀ lọ, èmi dúró sórí Yorùbá Nation mi o. Májà kò ṣe APC jù bẹ́ẹ̀ lọ, wo ibi báyìí ló wà lóko àyà mi, bàbá ẹ̀ bàbá mi, because you have done a lot fáwọn ọmọ Yorùbá. Máa kí fóònù mọ́lẹ̀, ìbájọ́ òwú, ìbájọ́ sọ, ìbájalẹ̀, májà máa gbé kọ̀. Ẹ lọ́ bàbá mi, máa ní bàbá mi báyìí ká sábà ká wòde o, adé ó yẹ gbé ní ẹ sórí kọ̀, máa gbé ẹni yẹn sórí kọ̀. Ẹ májà dẹ̀ máa sort it out, májà máa sort it out.
Èmi dẹ̀ ní kí bí oṣù yẹn, mo fẹ́ mọ ibi tó tí bá ti connect wọn báyìí, mo ti kúrò lórí aago nìyẹn. Májà ló máa ṣe pé bí pé, "Hello Lady K, ẹni yẹn ibi tó wà 6 hours ní síbi, ṣùgbọ́n mo ti ní kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí." Ẹjọ́ tó yẹ lọ, kí lẹ tún fẹ́? Àìmọye àwọn ẹlòmíràn ní Nàìjíríà, májà yìí náà la máa pè tó máa bá wọn sort ìṣòro wọn. Nígbà mo fẹ́ travel, tí mo fẹ́ lọ sí France, tí mo tó gbogbo òwe tí wọ́n fún mi visa, tí mo ní the statement of account, wọ́n ní mo ní the statement of account tó jẹ́ pé yes, òbítíbitì owó wà bẹ́ẹ̀. Májà ìsọlá yìí ló print statement of account, 6 months ló print ẹ̀, ló gbélé mi lọ́wọ́. Mo dẹ̀ ń wo statement of account, mo wo owó tó wà nínú account báyìí, mo dẹ̀ ń ṣe yé owó rẹ̀, yé owó rẹ̀. Bí mo ṣe ń pariwo nìyẹn pé yé owó nì, owó nì, owó nì, owó nì. Mo dẹ̀ ń ṣí gbogbo ẹ̀, mo dẹ̀ ń wo gbogbo ẹ̀ báyìí, mo dẹ̀ ń ranjú pé owó rẹ̀, owó tí mi ìrírí láyé mi. Mo dẹ̀ kó gbogbo statement of account yẹn, mo lọ fi ṣe visa, mo lọ fi ṣe. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n fún mi. Ìgbà tá a fẹ́ rí appeal ni wọ́n pè mí pé kí wọ́n gba Canada visa mi after a year tí mo ti process ẹ̀, tí mo ti ignore pé wọn ò ní fún wa nìyẹn, ni wọ́n pè mí. If those omi ò bá tún tún appeal, mo ti sanwó fún lọ́yà tó fẹ́ bá mi appeal again, tọ́dẹ̀ jẹ́ kó yẹ mi pé tá a bá ti lè rí appeal, ọmọ fún mi. Ìkọ̀kan ló fà ìkọ yẹn, àdẹ̀tí sọ̀tẹ̀ yàtọ̀ àti file gbogbo document yẹn ká gbé wọlé padà, ni wọ́n pè mí pé kí wọ́n gba visa Canada. Mo sọ fún májà pé májà ìwò mi ní interest mọ́. Wọ́n ní àkílódé ọmọ fún yìí, ẹ jẹ́ kó ṣe kí ni ìgbọ́dọ̀ bá mi ní interest mọ́. Gbogbo pépà tí máa print fún mi, statement of account wọn, tí wọ́n bá ṣe lọ́wọ́ bedroom mi nílé ní Nàìjíríà, wàhálà wọn bá gbogbo ẹ̀ bẹ̀, wọ́n bá bẹ̀, àfi táwọn tó wà lé bá ti pack gbogbo ẹ̀ dànù. Ẹ jọ torí Ọlọ́run, kí lẹ tún fẹ́ kí èèyàn bẹ́ẹ̀ ṣe fún yín? Kò wá ń ṣe èmi nìkan. Mo mọ iye àwọn tó jẹ́ wípé Májàsọ́lá ló padà bá wọn ṣe visa tó dẹ̀ lọ successful. Èmi lèmi ò ní lucky mi, mo dẹ̀ dúpẹ́ fọlọ́, because tó bá yẹ pé gbogbo ìgbà tí mo ń ṣe process yìí, tó bá yẹ pé ó bọ́ sí ni, irú àwọn olórí burúkú tó ń rojọ́ mi kiri lórí social media pé Májàsọ́lá gbé 50 million fún mi, ó gbé 20 million fún mi, mi ní rẹ́nu fi pé àdàbí tí bá gba oore lọ́wọ́ Sunday Igboho rí, mi ní rẹ́nu fi pé. That is why tí mo tún ṣe mọ́ proud pé Olúwa ṣeun. Tó bá yẹ pé bàbá yìí ti ṣoore tó jù báyìí lọ fún mi ni, àwọn wèrè orí social media, àwọn enemy of progress, wọn ní jẹ́ kí n sinmi ayé mi. Àìmọye ìgbà tó ti ní ẹ Lady K ti gba 12 million lọ́wọ́ Ìgbòho, Lady K ti gba 5 million lọ́wọ́ Ìgbòho, tí ìdẹ̀ gba 5 kọ́bọ̀ báyìí lọ́wọ́ Májàsọ́lá. Ìta gbangba mo ti sọ yìí, ẹ̀kọ́ tẹ̀ gbé lọ fún Májà. Ṣùgbọ́n inú mi ṣe kí ni, inú mi ń dùn torí mo réyàn tó dìde fún gbogbo ìran mi, ó ju owó lọ. Tá a bá gba Yorùbá nation, ìyà ò ní jẹ generation wa mọ́. Àtijọ́ wọlé ti gbọ́ bad news nípa Burkina Faso? Ṣe gbọ́ bad news nípa ìlú yẹn mọ́? Ṣe gbọ́ bad news wípé ìyà ń jẹ àwọn tó wà bẹ́ẹ̀ mọ́? Gbogbo tí ọmọ Adéyẹmọ dìde fún nìyẹn, wípé ó yá, tẹ́ bá ti kọ̀ tẹ́ ẹ̀ wá security, ó da ẹ pé ìlú ìfún wa. Ẹ̀yin wá ló kó àwọn èèyàn ṣìnà. Ìkà ni yín, ẹranko játijàti ni yín sà. Bàbá ẹlẹ́nu wọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹ bá mi ṣe èyí tẹ́ bá mọ bàbá tẹ́ wọ́n lójú screen mi, ìbá jẹ́ orí YouTube lẹ́tí mọ̀, ìbá jẹ́ orí Facebook, ẹ bá mi máa share. Ẹ jẹ́ kí show mi, ẹ jẹ́ kó dọ́dọ̀ bàbá yẹn, kó wá padà bọ́ta, kó wá bú mi, kó wá fún mi lésì. Mo ń retí èsì ẹ̀.
Ọlọ́run tó lẹ̀mí ẹ̀ ń gbọ́, bàbá tó nǹkan tó lẹ̀mí ẹ̀ ń gbọ́, ó fẹ̀mí ẹ̀ sílẹ̀ fún Yorùbá, ó fẹ̀mí ẹ̀ jí. Ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ ní yà ṣẹlẹ̀. Bóyá kí wọ́n ti dọ́là àwọn ẹgbẹ́ yẹn ń sìn, kò ṣẹlẹ̀ mọ́ nìyẹn. Tó ń pa tó bá lè fọ́ ní freedom, òun ready láti lead the Yorùbá nation níwájú APC nation báyìí. Mo ló bá wọn láti ìgbà mo ní máa ń sọ fáwọn èèyàn kí èèyàn kàn tí wọ́n máa sọ pé òun pè bọ́, òun máa ń pè bọ́ báyìí. Ojú ta ló pè bọ́ yẹn rí? Gbọ́dọ̀ lè wà ló ti pè ìbọn yẹn. Ẹlẹ́tàn yẹn àbọ̀tà àwọn èèyàn kì í fúra sí ẹ, wọ́n á ti ọ̀pọ̀lọpọ̀ á ti mọ̀ ọ́n sìn. Because àwọn bàbá tó ń tẹ̀lé, bàbá tó ń tẹ̀lé káàkiri, bí wọ́n náà máa lè ṣí party chairman fún APC náà nísìnyí, ní ìmọ̀ tó fẹ́ belong sí wọn.
Ẹ wá bá mi bí òpònú àgbàlagbà yìí pé ṣé kò sí bàbá lè titi ẹ̀ tó lè lead Yorùbá nation? Ṣebí Yorùbá ló sọ lẹ́nu. Kí ló dé tí bàbá titi ẹ̀ àti ẹ̀ tí wọ́n lè lead Yorùbá nation? Tí bàbá Akíntóyè bá làwọn ò ṣe mọ́, tọmọ Adéyẹmọ làwọn ò ṣe mọ́, kí ló wá ṣẹlẹ̀ sí òun? Ṣètìlá àwọn olórí burúkú ọkùnrin, táwọn obìnrin bá tiẹ̀ ṣe obìnrin tí làákàyè ò múnádóko, ṣó yẹ kó lórí burúkú ọkùnrin náà tún wá jáde síta lásìkò yìí? Ṣó yẹ ká tún wá rí aṣiwèrè ọkùnrin tó máa wá jáde lásìkò yìí, tó sì ní ẹ́ẹ̀gì méjì lábẹ́, táwa máa bú Sunday Igboho? Ó rí pé orí ẹ ti burú sà, ó rẹ̀ ẹ́ gan. Èèyàn kan ní, Lady K, you don't tell lies about statements of account from Chief Sunday Igboho. You have said this before. God bless you. Ọ̀rọ̀ tí mo tún sọ yìí, ọ̀rọ̀ 2023 ni, early 2023 tí mo wà Nàìjíríà. Òun lọ̀rọ̀ statement of account yẹn ṣẹlẹ̀. Wọ́n lánàá ní tí ìran mi bá tẹ̀ ní owó yẹ, kéèyàn kan tẹ̀ ní irú owó yẹ nínú account nínú ìran mi, Ah, irọ́, mi ò jìyà mọ́, tó wà máa ń ṣiṣẹ́ gan, a máa ṣiṣẹ́ mọ́, owó bàbá dé ni. Ká má wàá sọ ẹni tó wá ní account tó pọ̀ lọ. Ẹ mọ iye account, ẹ ya wèrè tí yín di ojú yín fọ́. Ẹ gbọ́ iye account tí Màlàmí tó tù díẹ̀, tó tù díẹ̀, tó ní Sunday Igboho nìyí. Ká lè mọ̀ wípé yes, owó yìí wà, kì í ṣe owó yín ló wá, kì í ṣe owó Yorùbá Nation ló wá. Èló ni Yorùbá Nation fẹ́ fún? Owó tó wà l'account ẹ̀, l'account ẹyọ kan, kọ́mọdé yẹn mo máa ṣiṣẹ́ mọ́ for life, kókò ra máa ná owó ẹ̀, kó máa ṣe big man ẹ̀ lọ, kó máa lo àwọn ẹrù tó máa ń lò, àwọn gold ńláńlá yẹn, confirm one yẹn, àwọn 24 karat tó gbásíkì, kó máa lo òkú ẹ̀ lọ, kó máa yọ bí ọjọ́ lójoojúmọ́. Wà láìtàláì, owó lè tán l'account ẹ̀, owó lè tán. Ẹ̀yin wèrè tẹ́ ló lè ló wá fi Yorùbá Nation jà, kọ́ọ̀rù gbà yín nígi lẹ́nu. Ọmọdé yẹn mọ́ ṣiṣẹ́, ó ná owó ògùn ẹ̀ sínú ìrìnàjò Yorùbá Nation, ó ná ẹ̀mí ẹ̀ sí, ó fẹ̀mí ìyá sí, ó fẹ̀mí bàbá sí, ó fẹ̀mí àwọn ẹbí ẹ̀, ó fi sínú Yorùbá Nation.
Olórí burúkú jẹ́ pé wọ́n tó fẹ́ jẹ ló wá àwọn olóṣèlú náà kàn Tinubu ẹwẹ̀ ní gbogbo yín o.
I don't know his name. Mi ò mọ bàbá yẹn. Àti ilé ìfẹ́ ló ti ju fídíò yìí sí mi. Ẹni tó jù sí mi, ìfẹ́ lẹ́ni yẹn gbé bẹ́ẹ̀ ni ẹ ṣe jù sí mi. Fídíò mẹ́rin lẹ́ni yẹn, link mẹ́rin lẹ́ni yẹn jù sí mi. Mo click sórí àkọ́kọ́, Tàgbàlá Gabriel, mo kọ̀ yìí náà ni. Tí máa click sórí ìkejì báyìí, tí báyìí ni mo bá bẹ̀. Mo tún wo, mo tún wo pé ah, Ìgbòho wo ni báyìí tún ṣépè fún tótó yìí? Ìgbòho èwo ń bẹ àbí Ìgbòho mi ti jáde ni? Kí lẹ̀ṣẹ̀ ọmọ Adéyẹmọ? Kí ló gbà lọ́wọ́ àwọn baba ńlá kú baba yín? Ibo ló ti bá àwọn baba ńlá kú baba yín ṣe ṣàdéhùn wípé ó dìgbà tẹ́ẹ̀mí òun bá bọ́ sí i kóhun tó dẹ̀yìn ẹ fún wa? Because nǹkan tí ẹ̀ ń ṣe nísìn bíi pé ẹ fẹ́ kó kú, ẹ fẹ́ pa. Tí kì bá ṣe pé ẹ plan àti pa máì, ẹ ní insist wípé kò gbọdọ̀ dẹ̀yìn nínú Yorùbá Nation. Ẹ ní insist, ẹ fẹ́ gba ẹ̀mí, ẹ fẹ́ pa ni. Ẹ jẹ́ máa gbọ́ báyìí lọ, mo fẹ́ káwọn comment, mo rí àwọn comment kan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀mí o, ẹ̀yin ojú olóṣèlú ọ̀dẹ ẹwẹ̀ yín o, wọ́n ti dé o, wọ́n ti dé sọ́dọ̀ tí náà nìyẹn. Ẹni tó lè tán gbogbo ilẹ̀ Yorùbá, kí ló fẹ́ ń ṣe ọ̀dẹ̀ yín wá bò ẹ̀ ní máa ìdájọ́ bá wèrè nísìn. Mo mọ̀ pé Tinubu wọn lọ́pọlọ ẹni tó bá wá.
Ṣé ẹ gbọ́? Bàbá tó bí ẹ wèrè, ìwọ fúnra rẹ̀ aṣẹ́wé. Ṣẹ́gbọ́n tó sọ bẹ́ẹ̀ yẹn? Ó ní àwọn ìjọba ń wá bò, wọn ò ní kí ẹ̀ láti bá wèrè rè. Ó fi ọ̀tá ọmọ Adéyẹmọ wé wèrè. Kẹ máa wo lórí burúkú, kẹni má ní ẹni bí èèyàn apanijayé. Ẹ lè pa Sunday ọmọ Adéyẹmọ fi jayé, wàhálà ẹ lè pa, kò lè kú fún yín, nítorí pé kí ni? Aṣiwèrè àfibíṣólóore ni yín. Ìgbòho ò lè kú fún yín. Ìgbà tí ò tí mọ̀ wípé ẹranko játijàti òun ni yín ló fi sọ pé mo fẹ́ bíbí búra Yorùbá Nation yìí ni, mo fẹ́ bíbí búra Yorùbá Nation yìí ni. That is why tó jẹ́ pé ihun téèyàn bá rí léèrè, kéèyàn má fi jọ́jọ́ la, kó má fi jọ́jọ́ la. Bí àwọn kan bí wàá báyìí bá ṣe ṣúgbà Sunday ọmọ Adéyẹmọ nígbà tó dé, ta gba bàbá wọlé pé yes, akíkanjú ogun ti jọ ìwà lógo ibà kìlọ̀rọ̀ yìí àti ń pọ̀ sí i, ta tún pariwo gbà yẹn náà pé kí ibà Gani wá join wá o, kí lágbájá náà wá join wá o, tá à ń fẹ́ fún nígbà yẹn náà. Òun ni Sunday ọmọ Adéyẹmọ rí ló fi ṣe kíni, ló fi jọ́ọ̀jì pé dájúdájú bọ́ọ̀lù àṣẹ máa rí ìyá máa gba kínní. Kò mọ̀ wípé ọ̀la ò dáko súwọ̀. Ẹ kẹ́kọ̀ọ́ látara Sunday ọmọ Adéyẹmọ. Ohun tẹ bá rí ní sí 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 báyìí, ẹ bá wò pé bó ṣe máa rí ní ìṣẹ́jú díẹ̀ nìyẹn. Nígbà tó mú olóyè, gbogbo àwọn warrior tó máa kúnnú lé olóyè, tó máa yí ọ̀pá pàkàpọ̀kọ̀ pàkàpọ̀kọ̀ pàkàpọ̀kọ̀. Ẹ ti gbàgbé fídíò tí mo ṣe ní July 1st ni. Ariwo kí ni mò ń pa? Ẹ̀yin warriors, ẹ̀yin tí mi mọ̀ pé àwọn warriors janujanu ni wọ́n. Tó bá jẹ́ bí ọmọ Adéyẹmọ ṣe dúró tán ni gbogbo wọn dúró tán ni, sáwọn olórí burúkú ìṣọ́mọ lẹ́nu ọ̀rọ̀. Ṣèbí torí gbogbo wọn ò dúró tán, camouflage ni wọ́n, ẹnu rọ́ ni gbogbo wọn ń lò. Òun ló jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ lórí Sunday ọmọ Adéyẹmọ lọ́jọ́ tòní. Ọlọ́run ò sì ní bá mi fire fún yín. Ìyá Fọláṣadé, tẹ bá wà bẹ́ẹ̀, send request kí gbé yín sókè, ká tún sáré bá yín ṣe fundraise díẹ̀ kó tó di pé àwọn èèyàn máa lọ. Abẹ́ gbọ́ mi, ẹja tún gbọ́ báyìí síwájú. Fóònù ṣí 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 ṣí, ká gbọ́ ta fẹ́ gbọ́, ó yá.
Wá sí Ìbàdàn máa yìnbọn fún lẹ́yìn òun ló lóhun tó tẹ̀lé lẹ́yìn sí pé Tinubu lòun ṣe. Bàbá mi Olúbàdàn lọ́rọ̀ mi, bàbá mi kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá Ràṣídì Ládọjà tó tọrọ tẹ bá máa gbọ́. Wọ́n kí lẹ́nu tó lẹ́kọ̀ọ́ kan ṣe òun lórí tí oríṣiríṣi tọ́jú lórúkọ nípa ìyẹn kọ́ lọ dalẹ̀ kọ́ lọ balẹ̀ kan bàdàn ẹ̀yẹn àwọn developers tó wà ń bàdàn.
Ẹ̀yin tẹ́ ẹ béèrè fún phone number, ẹ tẹ́ ẹ béèrè orúkọ ẹni tó ń sọ̀rọ̀ yìí, mi ò mọ orúkọ ẹ̀sẹ̀. Wọ́n ju fídíò yẹn sí mi ni. Tí bá wá ṣe tán, màá pe ẹni tó ju fídíò yẹn sí mi, màá wá béèrè bóyá kí n dẹ̀ pé wọ́n lórí kíní sì kẹ́ lè mọ̀. But mi mọ bọ́ ṣe máa feel tí bá gbé wọn sí live, torí ẹni yẹn ò fẹ́ káyọ̀ gbóhùn sí live. Ilé ìfẹ́ lẹ́ni yẹn wà, èèyàn tó dẹ̀ ṣe kíní nílé ìfẹ́ ni. Bóyá kí n pè wọ́n tó bá mọ details ẹ̀, kọ́ jẹ́ ká mọ̀.
Tó bá dẹ̀ jẹ́ pé ṣe làwọn náà kọ́ dédé rí lórí Facebook ni wọ́n send ẹ̀ sí mi, màá béèrè lọ́wọ́ wọn. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mọ ẹni tó sọ̀rọ̀ yìí, tẹ́ béèrè orúkọ ẹ̀, mi ò mọ̀ o, but orí page tí wọ́n ti share fídíò yẹn fún mi, ẹ jẹ́ kí n lọ orúkọ page yẹn wá. Àwa lè padà lọ check bóyá òun ló ní page yẹn. Mo bọ̀ wá, ẹni send ẹ̀ sí mi dà. Message ti wọ́n lọ o. Kódà ẹni send ẹ̀ sí mi, bí bàbá yẹn ṣe máa ń send kan sí mi tó mi ò ẹ̀hẹ́. Orí page tó ti send ẹ̀ sí mi nìyí. Ṣẹ́ lórí page tó ti send ẹ̀ sí mi, ẹ ti mọ̀ wípé page yẹn, page àwọn ọ̀dàlẹ̀ tí wọ́n tẹ̀lé olóyè Májàsọ́lá ni page yẹn. Kí ni flyer national anthem wa, iṣẹ́ wa fúnlẹ̀ wa, òun ló wà lórí page yẹn. Orúkọ tó wá wà lórí page yẹn ni Ọ̀túnba. Mo rí tí yóò kọ́kọ́ sórí bíbá látẹ̀kọ́, mo rí Ọ̀túnba, Ọ̀túnba, Ọ̀túnba láti sí pé àwọn tó kọ kiri yẹn gbẹ nìyẹn nìyẹn, bóyá nìyẹn náà lórí page yẹn. Orúkọ tó wà bẹ́ẹ̀ ni Ọ̀túnba gba gba nísọyìí, àbí kí lọ́kọ̀ yìí, Gbàsọníyì, Ọ̀túnba Gbàsọníyì, òun lorúkọ page yẹn. Ohun tí màá wá ṣe é sìn, mo ń bọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ follow page yẹn náà. Màá wá lọ wo gbogbo videos tó wà bẹ́ẹ̀. Actually, I have tried to do that, but gbogbo fídíò tí mo rí bẹ́ẹ̀ kò jọ pé ẹni yẹn ló ní. Ó kàn máa ń gbé àwọn videos lóríṣiríṣi, ó máa ń gbé síbẹ̀. Then ó gba ìfura tòótọ́. Post àwọn OPC, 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 ó wà lórí page yẹn, lórí page yẹn. Page yẹn ni mo wà báyìí tí mo wò yìí, ibi tó ti share fún mi nìyẹn. Kí ni àwọn OPC, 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 ó wà bẹ́ẹ̀, but ẹni tó sọ̀rọ̀ yẹn, mi ì rí fídíò ẹ̀ kankan yàtọ̀ sí ẹyọ kan tó ṣe yẹn, òun ló wà bẹ́ẹ̀. Bóyá àwọn OPC ló wá ní page yìí tí wọ́n wá rí wípé máa yẹn ṣe fídíò, ó fi ń bú olóyè, làwọn fi wá gbé sórí page wọn, nígbà tó jẹ́ wípé ọ̀dàlẹ̀ làwọn náà. Èmi feel ni o, allege ni o. So ìwú tó èmi rò pé ó ṣẹlẹ̀ ní orí page nìyẹn, but èmi ti download ẹ̀ báyìí, send ẹ̀ sí mi, mo kàn download video yẹn pé no, I won't let this man go. Màá fi ṣe scapegoat. A lot of people have been coming outside for Chief Sunday Igboho. What has he done? This man kò ṣe anything wrong. Yes, there is a lot of updates nípa Ilé Ifẹ̀, but I'm not interested for now. Àwọn Ilé Ifẹ̀ tó bá fẹ́ kí n ṣe ṣòfò wọn, kọ́ gbówó wá. Kọ́ ṣe kí ni mo pè, kọ́ gbé owó wá. Wọ́n ti mọ̀ pé ní Lady K ṣe tó bá ti ní kó gbówó wá bẹ̀yẹn, ó ti ń ṣẹ̀fẹ̀ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Please, Lady K, you are going to take some call. Okay, ẹ fẹ́ ká gba call, no problem. Ẹ̀yin tí bá fẹ́ pè wọlé, tí bá fẹ́ dá sétò, let's do that for just 20 minutes. Ẹ̀yin tí bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé, ẹ wá dá sọ̀rọ̀ tó wà lẹ̀. Tó bá jẹ́ pé ó dáa bí máa ṣe sọ̀rọ̀ sólóyè Májàsọ́lá. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, mo ń ṣáàjì fóònù kó má lọ jábọ́, mo má lè jẹ ní kò gbádùn mọ́. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, mo fi Ẹlẹ́dùmarè bẹ̀ yín, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ má worry, ẹ má pè wọlé, àgbékọ̀ àti gbọ́wọ́ bá yẹ tán o, àìgbọ́ tán o, because àwọn ibìkan wà bẹ́ẹ̀ kọ́là ẹ̀, hold on, àwọn ibìkan wà bẹ́ẹ̀ tó ti ń sọ wípé kí bàbá Olúbàdàn ṣọ́ra wọn. Ṣe rí àwọn olórí burúkú yìí, we must not let this case, a má jẹ́ kó slide. The reason why I'm saying this is that a lot of messages have been coming out fún olóyè, kí àwọn people yìí kọ́ máa lọ ṣiṣẹ́ burúkú ní orúkọ olóyè. And this stupid man was even saying one thing. Máa jẹ́ kí gbogbo wa jọ gbọ́ ibẹ̀ yẹn pàtẹ́nì ọ̀rọ̀ ilẹ̀ kò ṣẹlẹ̀ wípé ẹ bàbá Ládọjà, Sunday Igboho, àwọn ọmọ ẹ̀ tí ló ń fi orúkọ bàbá Ládọjà gba ilẹ̀ níjọ́wọ́ síjọ́wọ́. Ṣẹ́rí pé lórí burúkú làwọn people yìí? Níjọ́ wo ni Sunday Igboho ṣì dé? Àtijọ́ tí màá ti dé, èrò dání ilé máa yẹn, bí màá ṣe lọ from one meeting to another, from one meeting to another, máa yóò tí ì sinmi. Torútorú ni Májàsọ́lá fi gba àlejò. Tí ẹ bá pe bàbá nígbà bí báyìí, wọn ò ní gbé kọ̀. Tí bàbá bá pè mí padà báyìí, màá gbọ́, "Lady K, má bínú ìyá mi, mo wà nínú meeting ni o," this and that. Ìgbà mi báyìí, màá máa wò wọ́n lórí live program. Bí Kóìkí bá ṣe ń gbé wọn, eléyà gbé wọn, eléyà gbé wọn. Ibo wà ní Sunday Igboho tí ló ń fi orúkọ bàbá Ládọjà gba ilẹ̀? Kẹ́lẹ́ mọ̀ wípé inú ewu ni Chief Sunday Igboho wà. Àwọn olórí burúkú ìwọ ò fẹ́ kó lóye Sunday Igboho padà sílé, wọ́n fẹ́ pa ọmọ Adéyẹmọ. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń bínú wípé Sunday Igboho ó jẹ́ ìlú APC, ẹ lọ wo àròjinlẹ̀ dáadáa. Àwọn wèrè ìfẹ́ pa Sunday ọmọ Adéyẹmọ ni. Àṣírí yìí dẹ̀ ti tú, kò ní bò. Kọ́là ẹ gbóhùn sókè. Ètò ni ẹ àbí àṣẹ.
Ṣé ẹ rí, mo kí yín gan fún iṣẹ́ ọpọlọ tẹ́ ẹ ṣe láti lè gbé ètò ìjáde àtàwọn tó ju fọ́nrán arákùnrin sí yín. Ṣé ẹ rí, àdàbí kan lèmi nígbàgbọ́.
Ìyá iṣẹ́ dàkátì náà bá yín síbi kí lè pì rẹ̀, ẹ bá sọ̀rọ̀ yín mà.
Gbogbo nǹkan tó rí tó máa sọ, kò sí nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n sọ. Gbogbo nǹkan tó rí kí wọ́n máa sọ nípa olóyè Sunday, àdàbí kan ni.
Bá jẹ́ pé gbogbo ìgbà tí arákùnrin yìí tó wà níbi tán wà, táwọn ò bá sùn sí abẹ́ ìyàwó wọn, tí wọn ò sùn sábẹ́ ọmọ wọn àtẹbí wọn, tó dẹ̀ ń jẹ nǹkan wọn bá tán bá rí tán jẹ lásìkò tán fẹ́, tó dẹ̀ ń wọ̀ wọ́n nínú, ìní wọ́n lè ṣépè tó lè ran ọmọ Adéyẹmọ. Gbogbo nǹkan tó ń dùn mí níbi ọ̀rọ̀ àwọn tó ń ṣe lè ọ̀rọ̀ arákùnrin ẹ tó bá mọ̀ kámpìnì ẹ ìwọ̀nba ẹrù tó bá mọ̀ pé tóun bá máa rò àtìdílé òun àtàwọn ọmọ òun tẹ́rù tọ́rùn ò ní wọ̀ ọ́, ó ní kó dì o, torí gbogbo ohun tó ń fọwọ́ ara rẹ̀ dì yẹn, ó máa wọ̀ lọ́rùn, ó máa wọ̀ àwọn ọmọ àtìyàwó lọ́rùn gidi gan ni. Torí ọmọ Adéyẹmọ kò sọ wípé òun kọ́ ló dá Yorùbá Nation lẹ̀.
Àdá fún yín o.
Àwọn kan tó ti wà ń bẹ̀, kí ni ẹ̀ wọ́n ti kú àti ẹ̀ tí bàbá ẹ̀ tí wọ́n pa yẹn àti ẹ̀ tí wọ́n kọ́kọ́ pa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n pè pé kán wá kí àwọn bàbá tán rí bá ọmọ ló ṣe báyìí, iná ṣe pé o ojú gbogbo wọ ọ̀fọ́ o ti wò dẹ̀ di o. Sunday Igboho kọ́ ló dá Yorùbá lẹ̀ o. Tó torí náà mo sọ pé ìwọ arákùnrin yìí, ìwọ̀nba ẹrù tó bá mọ̀ pé ó rù àtàwọn ọmọ rẹ àtìyàwó rẹ tọ́rùn òní wọ̀ ní kò dì, torí pé ìwọ gangan rárá o ti ń fi ọwọ́ ara rẹ, ẹnu ara rẹ, o ti fi gégùn sí ìgbésí ayé rẹ, torí pé ọmọkùnrin kò sẹ́yìn kò tọ̀ yín.
Kò rí ti yín rò.
Gbogbo bàtà Kò tí ẹ̀ rí ti rò rárá.
Kò ní táìmù fún yín. Ẹ bá wa ṣe ètò ẹ̀yìn ti Facebook.
Tó bá jẹ́ pé èèyàn Tó bá jẹ́ pé ọmọ ẹ̀ olóyè fẹ́ ṣe dáadáa, bó ṣe wọlé yẹn, kó sọ pé òun ò fẹ́ gbàlejò, òun ò tiẹ̀ fẹ́ rẹ́nì kankan, kò sí ìṣe fẹ́ ṣe fún un. Ní tó bá ronú sẹ́yìn gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, tọ́lọ̀ wá jàjà bọ̀ tó gbé àjàgà burúkú kúrò lọ́rùn wọn, tó wá sílé, gbogbo yín tẹ̀ ẹ̀rọ wá yẹn, tó bá sọ pé ẹjọ́ ẹ dákun, mi ò fẹ́ kẹ́nì kankan, ẹ má sì géètì fẹ́yìn kankan, kó sí tẹ́ ẹ fẹ́ ṣe. Iṣẹ́ mọ̀ sọ náà lẹ́sẹ̀ mọ̀ sọ, ìpè tẹ́ mọ̀ṣẹ́ náà lẹ́mọ̀ṣẹ́, torí pé ẹ̀yin ìran Yorùbá, ìran burúkú, ìran ọ̀dàlẹ̀ ni yín. Gbogbo àwọn tó ń sọ pé ẹ̀ṣẹ́ gbè níjà, wọn ò parọ́ rárá. Arákùnrin yìí ó dúró tán, ẹ̀mí lọ sí, dúkìá lọ sí, àlè kan tún fara rẹ̀ jìn, ó tún gbogbo àwọn dúkìá yẹn ṣe, àwọn kan tún lọ bẹ̀, wọ́n tún ń tún gbogbo ẹ̀ tà.
Ẹ àdàfòye.
Òfò ni arákùnrin tó nígbà tó
Màmá, ẹ ní gbọ́mọgbìn, ẹ ní gbọ́mọgbìn. Ṣé ní pé mi ò sọ̀rọ̀ dé gbogbo bẹ̀ yẹn?
Yáà, èmi mọ̀ gbogbo tí ètò tó ń ṣe ọtí pẹ̀ náà ẹ lérí lójú olóyè Adéyẹmọ yìí pé kíní yẹn pé egbò kan ní o, wọ́n gbé mi ni ọkùnrin yìí, ó gbé gbogbo kíní yẹn mi ni. Ìwọ ọjọ́ tó ń jáde tó ń ṣe pé ìjẹ́wọ́ lè ṣe kankan bẹ̀. Tá a bá mú ìdá kan nínú mẹ́ta, nínú tá a bá dá sí mẹ́ta, nínú mẹ́ta tá a mú ìdá kan tá a tún dá sí mẹ́ta, kò sẹ́nì kankan nínú yín tó lè ṣe nǹkan tó lóye ṣe. Tẹ́ bá wá ń jáde ń sìn, tẹ́ ń fìdí gbálẹ̀, tẹ́ ń kan rí mọ́rí, tẹ́ wọ̀ tẹ̀lé ìtẹ̀lé àpótí tẹ́ ní tẹ́ gbé sórí tí ò tẹ́ fi ṣépè, ẹ̀rí para yín lẹ̀ ń gbé ṣépè. Kò ṣépè tẹ̀lé èpè lè má gbọ̀n ní o, kò sí ẹ bá fi nǹkan bẹnu jù bẹ́ẹ̀ lọ, kò lè mú ọmọ Adéyẹmọ rárá.
Bẹ́ẹ̀ni.
Torí pé ìyá tó bí ìyá yóò tí kò tí tàsíkò tó yẹ kí ìyá kú, ó gba kó ọmọ rẹ̀ kú, ọ̀rẹ́ lọ, ẹ̀gbọ́n lọ, àwọn ìyá àwọn méjì tó tún lọ.
Ìyá ẹ send account number yín sí WhatsApp mi kí lè bá yín gbé sójú screen.
Ẹ̀yin wá, ẹ̀yin tó wá dìde, Ọlọ́run wá gbà ẹ wá, Ọlọ́run wá dàjà mú èèyàn kan pé ẹ bá ń yẹ ní kó lóko ibi tó wà, torí kò yẹ níbi tó wà. Ìjà gbogbo olùpátá ọmọ Yorùbá nígbè o. Ọlọ́run wá ṣe é, ó ní Ọlọ́run ní kó bá ìyọ̀nú òun àti tèèyàn pàdé lọ́dọ̀ Tinubu, ó wá yọ̀ǹda rẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ló ní olóyè Adéyẹmọ lẹ́gbọ̀n, ó ní mo ṣe ń wọ̀ yìí títà kẹjọ jẹ́gbẹ́, tó wọ́n tún sọ pé kó padà síbẹ̀, àbí kò ẹ̀ ní sọ pé kọ́ lára jókòó ara rẹ̀ jẹ́ nígbà tọ́lọ́run ti fẹ̀mí wọn lé lọ́wọ́, tọ́lọ́run sì dẹ́mi ẹ̀ sí. Kò tí ì sí mọ lọ ilé ọkọ o, kò tí ì gbéyàwó fọ́mọ o, kò tí ì ṣe ìsọ̀rí fún ara tẹ̀ gángan o. Ẹjọ́ dákun, kí wàá lẹ́yìn fìdí fọgbà sí ìwọ tó ń jáde, gbogbo yín tẹ̀ ń jáde tẹ̀ ń gbé sépè, mo rí pé àìlójútì ń bá gbogbo yín jà. Ẹ ní ìtìjú kankan bó ti wùlé ó mọ. Kí ló wà lábẹ́ rẹ? Kì í ṣe pé ẹ̀jẹ̀ tọ́bọ̀tì ló gbé sábẹ́ ni. Kí ló wà níbi eegun rẹ? Eegun kọ́ ni. Ìwọ ò gbọ́dọ̀ jáde tí wọn náà máa sọ pé Yorùbá Nation káwọn èèyàn tẹ̀ yọ.
Àbí o.
Nígbà tí bàbá tí wọ́n gbé lẹ́tọ̀ sílẹ̀ pé kí gbogbo ọmọ Yorùbá ẹ já jáde, ó tó sùn méjì mẹ́ta tí wọ́n ti ṣe kínní, ààrẹ nìkan tó ní yín kó jáde. Wọ́n ṣe ṣètò yẹn tó ẹ jáde, wọ́n ní kẹ́ ẹ tún dúró wájú ilé yín, kẹ́ ẹ lè bọ́ lóko ìyá lóko òṣẹ́, ẹ jáde. Wọ́n wá fi yín lè ètò ìfún gan, kẹ́yàn má dẹ́ṣẹ̀ ni. Kò yẹ kí olóyè gan kó sọ pé òun fẹ́ gba security ọlọ́ ẹlẹ́dàá ń gbọ́.
Ṣé ló yẹ kó tẹ̀ fi Yorùbá sílẹ̀, kó fi wọ́n sílẹ̀ pápátá, kẹ́ wá wo bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
Kó fi wọ́n sílẹ̀, kó di tú.
Kẹ́ wá wo bó ṣe fẹ́ ṣe nílẹ̀ Yorùbá. I'm good, welcome on board.
Kì í ṣe tọ̀dọ̀ ẹnu fífọ́n tí àwọn tí orí burúkú bá ń fà Fúlàní, wọn ò ní dé sàkání ibi tó lóye bá wà.
Wọn ò tó bẹ́ẹ̀.
Kí gbogbo iṣẹ́ wa máa sá kàbàkàbàkàbàkàbà. Nígbà tí wọ́n bá ń gbé gbogbo yín náà sọ pé orí iṣẹ́ náà lẹ́ẹ̀mọ́ gbé gbogbo kinní wá pé wọ́n ti gbé lágbájá, ti gbé tàmọ̀dò. Ẹ̀yin wá jókòó ẹ̀ ń ṣépè. Ṣé rí torí ẹ̀ ń tẹ́ sọ pé wọ́n ní olóyè ọlọ́gàkulẹ̀. Wọ́n fẹ́ fi ráfẹ̀ ọ̀bùn ni.
Àwọn olóyè burúkú yìí ló ṣiṣẹ́ yẹn.
Àwọn lọ́ngàpà ni Wọ́n dẹ̀ immediately wọ́n ti release press.
Tí màá pariwo pariwo ṣáà
Gbogbo dúró gbọ́ gbogbo kíní press yẹn tán ni wípé ní tó ṣe pé bàbá Ládọjà lọ́rọ̀ àwọn ń ṣẹ́ wọn àbọ̀dẹ̀lẹ̀ náà máa ń ṣẹ́ kọ́ mọ́ sọ pé òun ò ní lọ. Àwọn dẹ̀ káwọn èèyàn dání, ẹ ra 10 acre of land, ẹ lọ fi mú 500 acres. Àhà, kí ló dé? Ẹ dẹ̀ wá parọ́ torí pé ẹ fẹ́ kọ́ ọmọ Adéyẹmọ, ẹ fẹ́ kó padà wá. Èrò ọkàn wọn nípa méje sẹ́yìn o, àwọn ti nígbàgbọ́ pé kò lè wà, wọn ò lè fi ilẹ̀ mọ́ láíláí débi pé yóò wá sí Nàìjíríà. Ṣùgbọ́n Ọlọ́run ju ẹ̀dá lọ. Ní tí Ọlọ́run fi jẹ́ Ọlọ́run nìyẹn. Àjùlọ Ọlọ́run fi hàn yín. Ṣé báwọn kan ti wà ń bẹ̀ níwọ̀n ìgbà tí Tinubu wà ń bẹ̀? Ṣé báwọn kan náà ti kán ti ṣe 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 ṣe? Ṣùgbọ́n gbà tó lọ tó sọ àsìkò tó bọ́lọ̀ fẹ́ pé jẹ́ kí n fi agbára àti tóbi ìjú mi kí n fi hàn ọmọdé. Ó gbé ẹnìkan, ó dẹ̀ parí gbogbo ṣẹ́tàn yòókù ti ṣe, ó dẹ̀ fi ẹnìkan, ó fi dé ládé orí, ó dẹ̀ gbà jáde. Inú wa ń bí gbogbo yín. Kí lẹ̀ bínú fún? Ẹ jẹ́ lọ sọ́ra ká ẹ má rí ìbínú Ọlọ́run, ẹ má rí ìbínú Ọlọ́run o. Torí ní ìsìn bá tún ṣe dé sí, ó ní ìrànwọ́ lọ́jọ́ lógún security gbogbo wọn, àwọn ọmọ ibi tán wà, àwọn máa máa lọ. Ẹ̀yin ò gbọ́dọ̀ jọ ìwọ̀n nígbà tẹ́yìn fìdí ó kì í tẹ́ bá gba Yorùbá nation tí ò sí security, kí ló máa gbẹ, kí ló máa tẹ̀yìn ẹ̀ jáde? Wọ́n pa yín tán náà ni.
Olórí burúkú ẹ̀ tó tiẹ̀ ń sọ̀rọ̀, kí ló ní tó fẹ́ fi fèsì Nàìjíríà?
Ẹ̀yìn kankan.
Ẹ̀yẹ́ nǹkan tó ṣẹlẹ̀ recent ni tí àwọn ológun fẹ́ gba ìjọba ní Benin Republic, kò gba Nàìjíríà ní ìṣẹ́jú kan. Nàìjíríà ló gbọ́, ó gbọ́ Nàìjíríà government tó bẹ̀rù, kò pé ìṣẹ́jú àyá, wọ́n débẹ̀ báyìí, wọ́n clear gbogbo wọn off. Gbogbo àwọn tó ti gbàjọba, tó ti dúpẹ́ pé yes, àwọn gbàjọba, Nàìjíríà gba president wọn náà, wọ́n clear gbogbo wọn off dànù. Ìyẹn wá ní kí Sunday Igboho lọ fèsì. Orí yìí ti burú. Igbó ọjà mélòó lẹ kó sílẹ̀ tí Sunday Igboho fẹ́ fi jà? Ṣé ẹnu ló fẹ́ fi bá Nàìjíríà government jà? Ẹ̀yin wèrè gbogbo yìí. Ìyá mi jẹ́ agbẹ́pọ̀ ẹlòmíì.
Ẹ wo, ẹ dábàá, ẹ sì máa tó pè padà nígbà tó yòókù bá tún sọ̀rọ̀. Ẹjọ́ nítorí ọ̀rọ̀ wà jẹ́.
Ẹ ṣeun, ẹ jẹ́ máa ṣe kó ní ṣókíṣókí bí ìfẹ́ ká ló 2 hours lórí ètò yìí. Hello, next caller.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò, sir. I'm good.
Ẹ káàsán o.
Yes, sir.
Àwọn woman tó ń sọ̀rọ̀ tó ń sìn, wọ́n sọ wípé kí màá yẹn sẹ̀wọ̀n bá torí ẹ̀ bá gbà. Rárá o, kó má sẹ̀wọ̀n bá torí ẹ̀ bá gbà o. Eléyìí tí gbogbo orí family ẹ̀ máa gbà ní kó sẹ́wọ̀n. Because a lè rí wèrè bíi tiẹ̀ náà tó máa ya wèrè bíi tiẹ̀, tó máa ya aláìmoore. Tí ò bá jẹ́ pé àwọn èèyàn ya wèrè, wọ́n yẹ lórí burúkú. Èèyàn lose gbogbo, èèyàn lose ẹ̀mí èèyàn, ó lose gbogbo life ẹ̀. Èèyàn ń gbénu ẹni tó ti ń gbégbé ayé, ẹni tó ti ń gbégbé ayé, ẹni tó ń gbégbé ayé olówó, ó lọ ń jókòó sínú yàrá kan, yàrá méjì for good 5 years. Ah, tẹ́rí kó ló burúkú làwọn ẹlòmíì ṣá. Ìgbà tí wọ́n tún wá gbà wọn tí Tinubu tún wá tó tún fi wọ́n lẹ̀ right now, ẹni yóò tún sìn lẹ́yìn pé kí security wà nínú ìlú òun. Ó tún tẹnu mọ́ pé kí security wà. Kí lẹ́ tó fẹ́ kẹ́ni ṣe? Gbogbo ẹnikẹ́ni, eléyìí tá a bínú obìnrin ni o, eléyìí tá a fabẹ́ gbé jáde ní obìnrin ni o, tó bá ń ṣépè fún olóyè, wà láàárẹ̀ ló ń ṣépè lé o.
Àṣẹ.
Èèyàn ò ní ìdí láti ẹ̀fí sọ̀tọ̀ látọ̀ inú máì má nà ó.
Gidi gan.
Inú máì má nà ó. Tínú máì ò bá mọ́ ni pẹ̀lú tójú máì rí, kò yẹ kó tiẹ̀ tó sọ pé òun tó fẹ́ ní ìdí security for anybody mà. Ṣé wọ́n bí aláya Fúlàní ká kó lọ sílé ẹ̀ ni? Sọ́mọ ẹ̀ wà ní Nàìjíríà ni? Ìyàwó ẹ̀ wà ní Nàìjíríà ni? Sáńkó bí wọ́n dá káńkójú olóyè Sunday Igboho lọ́nà ni.
Tó bí wọn.
Ẹ̀wọ̀n tí màá yẹn lùsì náà, ẹ̀wọ̀n tí màá yẹn lùsì sórí Ọlọ́run, máa lùsì gbogbo ohun tó lùsì, ó tún wá padà wá, ó tún sọ pé security lòún fẹ́ fúnra òun. Ẹ lórí burúkú kan wá ń gbé àwọn family ẹ̀ ṣépè, ó lóun gbólóyè ṣépè. Gbogbo èpè tó sẹ́lágbára Ọlọ́run, Ọlọ́run máa double triple lórí ẹ̀, lórí àwọn family.
Àmì, àmì, àṣẹ ìdùnnú. Ẹ̀yin tẹ́ bá mọ báyẹn, bá mi ṣí ẹ ṣó ìfún, ó gbọ́dọ̀ wo ṣó yìí, kó wò ó, kó jáde wá fún mi, kó wá bú mi, kémi àtẹjọ tátọ́. Ẹ ṣeun kọ́là, ẹ ṣe àdúpẹ́.
Ọ̀rọ̀ ẹ̀ mà kékeré.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ jọ tó wọlé, bá wa tap ètò yìí. Ẹ jọ, ẹ bá wa tap. Wọ́n ti ń fún mi ní wọ́n ní ilẹ̀kùn tẹ́ báyìí pé mo ṣàǹtẹ̀lú ìṣẹ́jú ìṣẹ́jú, wọ́n ní lọ́kàn gbé wá ráì. Mo ti ẹ̀kọ́ máa kọ́ tiẹ̀ ní tó bá kọ́ tiẹ̀, àtún switch sí another page. So ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ like. Ìyẹn bẹ́ẹ̀, ẹ jẹ́ àtúngbé. Ah, ẹni tí ń pè mí láti ìjọ wo bẹ́ẹ̀. Hello.
Hello ma.
Ẹ ká sọ sma.
Ẹ kọ́ ẹ má bínú sí mi, ẹ̀kọ́ mà.
Yóò bínú.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Mo ti wọ iṣẹ́ mi.
Mo ń gbọ́ yín mà. Mo wà lórí ètò máa o.
Oh, ok.
Máa pè yín later.
Ó dà mà.
Now, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ bá wa tap lórí TikTok yẹn. TikTok yẹn ti fẹ́ gbaná, ẹ má jò gbaná, ẹ jọ. Ẹ TikTok fẹ́ gbaná, kò dẹ̀ gbọ́dọ̀ gbaná, ẹ jọ. Ẹ já gbé kọ. Ah, ẹ pè WhatsApp call, ẹ pè WhatsApp call. Ẹ̀yin tẹ́ ẹ pè direct call, ẹ pè WhatsApp call. Ẹ bá wa dá sétò yìí. Ṣọmọdé yẹmọ ní sáàfù kan tó lórí burúkú ìjáde wá ṣe fọmọdé yẹmọ. Ìyẹn bẹ́ẹ̀, ṣàrí gbogbo message tó ń gbé jáde fún olóyè wà láìtàláì, message yẹn clear bàjẹ́. Ibi tíṣẹ́ yẹn ti fẹ́ wá pé àtọ̀dọ̀ àwọn tó ń dárúkọ ni. Tẹ́ bá lọ ṣèwádìí máa dáadáa, ẹ rí i pé látara àwọn tó ń dárúkọ, mi ò fẹ́ dárúkọ because ara kan gásà everybody wọn. Èmi ò dẹ̀ lówó ẹjọ́, owó oúnjẹ ni mo ṣì wá. Àwọn tí wọ́n ń fún olóyè ní message pé kó lóye sá fún o, kó lóye sá fún o, ara wọn ni guy, because mo lọ wo orí page tí wọ́n ti share fídíò yìí fún mi. Fídíò àwọn tó ń sọ pé kó lóye sá fún, kó lóye sá fún, àwọn fídíò wọn ló pọ̀ jù lórí page yẹn.
So for this man to come outside, ó ti júwèé ibi tó ti wá. Ẹ̀yin èèyàn, ẹ wà tàlát, ẹ wise. Ṣe rí àwọn people yìí, látòrí ọ̀gá wọn, mi ò sọ́rí láti sọ o, títí dórí ẹmọṣẹ́ tó gbẹ̀yìn, plan burúkú ni wọ́n ní fún olóyè. Bí olóyè ṣe wà lẹ́yìn odi, ìdùnnú wọn ni. Bí olóyè ṣe dé nísìn, inú àwọn people yóò dùn. Sunday ọmọdé Adéyẹmọ Ìgbòho ṣá, ó ti bà títí wọn jẹ́, ó ti fọ́kòkò ọbẹ̀ wọn. Nígbà tó ń sọ̀rọ̀ security, wípé bí security ṣe máa wà nílùú, nígbà tó ọmọdé Adéyẹmọ gò tí dé, ẹni wípé ṣe làwọn sanwó nígbà tí ìjọba ti tẹ flag bò wọ́n, ti da flag bò wọ́n Facebook, wọ́n ti pé Lady K ti go deeper, ó ti fẹ́ bọ́ọ̀sì o. No, tí wọ́n ní wọ́n ṣe conference meeting, tí wọ́n ṣe kọ́ tó gbé lóyè sí kọ́, àwọn statement olóyè sọ́gbà yìí pé ẹgbẹ́ bá gbò kúrò lórí orúkọ mi, èmi ò béèrè owó, kí wá ṣe kíni, kí wá flush àwọn ará bíi kúrò lórí ilẹ̀ wa. Nígbà tẹ́nì kejì máa dáhùn, ẹnì kejì ní strategy la máa lò, a máa ṣẹ̀ṣẹ̀ jókòó, a máa sọ ni ìjókòó. Kí ló fẹ́ sọ? Bó ṣe máa sanwó fún wọn, bó ṣe máa fi èmi àti yín gba owó security, tó sì jẹ́ pé síbẹ̀síbẹ̀ náà, àwọn tí bí ìyá máa kọ̀, á máa kọ̀ wọ́n. Olóyè ọmọdé Yẹmọ Ìgbòho ṣà dé, ó wá pariwo security, wọ́n wá gbé security fún láì béèrè ṣíṣì. Kò sí wípé òkè security tó gbé fún Sunday Ìgbòho, wọ́n jókòó, wọ́n sign contract, wọ́n gbowó. Ọmọ Adéyẹmọ wá ṣe kí ni? Ó wá bẹ̀rẹ̀ sí ní rùkútù àwọn èèyàn, ìrù ẹkùn, inú wa ń bí wọn. Gbogbo tó fa wàhálà àtótó tó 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 ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ wò wá lórí TikTok, mo fi Elédùmarè bẹ̀ yín. Ṣẹ́rí nọ́mbà tẹ́ ẹ wò lójú screen mi yẹn, ó pèlì ni. Ṣẹ́rí bàbá tó ní account yẹn wà lórí ètò yìí, ara àwọn Àgbàlá Gabriel victim ni. Wọ́n dẹ̀ fẹ́ ṣe surgery, 1.6 million. Màmá ẹ̀ òmùtara yẹn lólówó yẹn ti pé. Àgbọ̀ yìí o, ẹ hold on, ẹ jẹ́ fún fóònù yẹn ní volume. Dà pé low volume ló wà. Ó yá, à ń gbọ́ màá yìí lólówó yẹn ló lẹ ti rí mà.
Mo ti rí 1,260,000.
Ògo fún Kristi, ògo fún Jésù.
Hallelujah.
Ògo fún Jésù.
Hallelujah.
1,260,000.
Hallelujah.
Kàṣà sọ pé gbogbo owó tẹ nídìí tó kù báyìí sí is 350,000. Kábíyèsí Elédùmarè. Gbogbo ẹ̀yin mummy mi tẹ wá bíbáyìí, ẹ̀yin daddy mi tẹ wá bíbáyìí, mo fi Elédùmarè bẹ̀yẹ, jẹ́ kówó yẹn pé léèrè, kí ìyá yẹn má rí ìnira mọ́. Ẹ ní mọ ìnira, ẹ ní mọ ìyà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí, gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ Yorùbá tẹ́ ẹ wò mí, mo fi Elédùmarè, mo falálẹ̀ bẹ̀ yín. Account mi kọ́ lẹ máa sọ sí o, direct sí account wọn nìkan lè tètè lọ ṣe surgery yẹn. Surgery ẹ̀yìn ni wọ́n fẹ́ ṣe, wọn ò lè rìn dáadáa. Wọn pẹ̀lú àwọn tó ti lọ sí Àgbàlá Gabriel tí ìyá ti jẹ ọ̀tá wọn lágbàlá Gabriel náà, àwọn kan jẹ gbájúwọ̀ jẹ, àwọn ò jẹ gbájúwọ̀ jẹ gbárù, ṣùgbọ́n wọ́n ṣe kí ni? Wọ́n rí màbo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ jọ̀ọ́, ẹyẹ kíyẹ tẹ́ bá lágbára, 10,000, 20,000, ẹ jọ̀ọ́, bá mi fi bọ̀ àṣírí bàbá yẹn. Ẹ jẹ́ kí type account number wọn yẹn sí orí Facebook àti YouTube náà so that ẹ lè rí iyekíye tẹ́ bá ní. Ẹ nímọ̀ nira o, ẹ ní dẹni tó máa dáwó fún. Ìyá mi kan pè mí nísìn, wọ́n pè mí nísìn, wọ́n dẹ̀ ti wọ́n kàn flash, bóyá wọ́n kàn try nọ́mbà mi wò. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ nọ́mbà mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo lò, nọ́mbà yẹn ti ń ṣiṣẹ́. Nàìjíríà nọ́mbà mi yẹn ti ń ṣiṣẹ́ ní WhatsApp. So ẹ̀yin tẹ́ bá fẹ́ pe nọ́mbà yẹn, feel free. Ṣáwọn ìbejì Àgbàlá Gabriel ni wọ́n ti kó síta yìí? Ah, bàbá ìbejì, kó ewu ọmọ o. Ẹ mo ń bọ̀, mo fẹ́ type account tẹ̀yẹ sí WhatsApp àti YouTube, lórí WhatsApp, Facebook àti YouTube, so that Ọlọ́run á lè jẹ́ kẹ́rẹ́ àánú gbà láti bẹ̀ náà. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ wà ní Facebook, YouTube, account number yẹn ni mo pín nìyí. Ẹ jọ̀ọ́, torí tọ́ lọ́rọ̀ àlàyé, ẹni tí tẹ́ bá lágbára, Bíbélì ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, ó lòun lẹ́nì kejì ẹ kó tọ́jú ẹ̀. Ìdààmú tó máa wá sọ yín dẹni tó máa gbé wá sórí social media wá tọrọ owó kò ní dé báyìí, kò ní dé bèbí náà. Ìyá yìí tó wá wá sórí social media wá lẹ́nìí tó wá béèrè fún ìrànlọ́wọ́, àwọn náà wá ní di ẹni tí kò ní rí ṣe mọ́ láyé wọn, wọn ò wá ní rí bí àìsàn mọ́ nínú èyí tó wà yìí. Ọlọ́run á ṣe kí ni? Á ṣe àṣepé iṣẹ́. Mo dúpẹ́ fọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí. Nígbà tó máa bẹ̀rẹ̀ sí ní ṣe fundraising yìí, ọ̀dọ̀ wa bíbá ikọ́ lẹ ti bẹ̀rẹ̀ ni. Èmi ni mo ṣí ọ̀nà yẹn. Mo dẹ̀ dúpẹ́, even kọ́ máa lówó yẹn pé lórí platform mi, I give thanks to God wípé mo ṣí ọ̀nà yẹn, Ọlọ́run dẹ̀ ṣí. Ògo ni fún Kristi. Ìyẹn lásán oríire ló jẹ́ fún mi. So mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá, èmi náà ti fi sínú owó yẹn orí live show báyìí, lèmi náà ti fi sí. Gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, àrólé Oòduà, ojú òní tì yìí. Gbogbo ìgbàlẹ̀ máa ń bá mi support àwọn tá a bá ṣe fundraise fún lórí platform yìí.
Kọ́lọ́ bá mi tún wá fi ọ̀run kẹ́ màámi, Màmá Ọláyọmí Kóìkì. She's one of the best mother tí mo bá pàdé nínú ìrìn àjò Yorùbá Nation. Kò sígbà tí mo bá ṣe fundraise, she always support. Even kí n bá ṣe fundraise fún yóò, tí bá ń ṣe program báyìí, màmá máa ra super sticker fún mi. Mummy mi ọmọ tọ̀ṣọ́ náà, she's not here. Mi ì mọ why táwọn èèyàn gba notification, mi ì mọ why. Later lọ́ máa pè mí pé alẹ́ ní kí o ṣe program ní àárí ẹ. If not so, mo mọ àwọn tó yẹ pé tí wọ́n bá wá sórí platform mi yìí, ọ èló lọ́wọ́ yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa pé. So kọ́lá bá mi ṣe kúndì sí mi fún Màmá Láyọ̀mí Kóìkì, kó bá mi dẹlẹ̀ eré fún wọn. She's a nice mother to me. Laptop tí mo lò yìí, $80 ni màmá yẹn ní nínú laptop tí mo lò yìí. $80 ni wọ́n fi sí. She always supports me in everything, everything. Kí n má ṣe fundraise, kí n má ṣe program, màmá máa ra super sticker fún mi. Àyà àgbàlagbà, màmá ra super sticker fún mi. So mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, daddy mi Àrólé Oòduà, you are a good father too. You always support people on this platform and God will honour you. God will do gbogbo nǹkan tẹ́ fẹ́ láyé yín. God will do it for you ní agbára tọlọ́run. Ẹ wá ní rí bànújẹ́. Ó ní òkè lókè lọ́wọ́ afúnni gbé. Ní agbára Ọlọ́run, òkè lókè lẹ máa máa lọ. Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo show yìí, èmi ò ṣàpapín, thank God ẹ mọ̀ mí lórí platform yìí. Ẹ jọ̀ọ́, iyekíye tẹ́ bá lágbára, Opay account ni, ẹ bá mi fi sínú account yẹn fún màmá yẹn. Ẹ jọ̀ọ́, 350 ló kù tó wá. That 350, nǹkan tá lè raise lórí platform ilé nìyí, a lè raise ẹ̀ ní èdè. So mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin mummy bẹ̀ yín, daddy, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín síta so that àwọn mummy á lè dìde láti support wa. Jẹ́ Yorùbá tiẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ fi sí, ẹ kàn bá mi share program. Ibi tẹ́ bá share sí, àwọn èèyàn á wò níbẹ̀ pé ah, wọ́n ṣe fundraise fún ẹni yìí, wọ́n á fún wọn. Now program eléyìí báyìí sí, ó máa wà lórí Facebook and YouTube. Gbogbo àwọn tó bá ń wò ó later, after tá a bá ti kúrò bíbá ìtàn, ọmọ tó bá rí account yẹn, wọ́n á tún máa send owó sí. Ọlọ́run á jẹ́ kó jẹ́ àwọn tó máa máa fi owó sí, àwọn ló máa ṣe kí ni, ló máa rí account yẹn. Àìmọye so many program tá a ti ṣe lórí platform yìí tó jẹ́ pé after the program la máa rí wípé yes, owó kan wọlé, owó kan wọlé, owó kan wọlé ni fún ẹni tó àbáṣe fundraise fún. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí, ẹ ní ṣorí burúkú, ẹ ní ṣoore ṣe. Oore ni Sunday ọmọ Adéyẹmọ ṣe fún ilẹ̀ Yorùbá. Kí Ọlọ́run má sọ oore di ibi mọ́ Sunday Ìgbòho lọ́wọ́. Sunday Ìgbòho ṣoore, the man pay a lot. Àwọn ẹ̀mí tí Sunday Ìgbòho pàdánù, mélòó nínú wọn lẹ fẹ́ dá padà fún? Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí, oore ò ní di bímọ yín lọ́wọ́. Ẹ ní kan àwọn eléṣù lọ́nà. Ara àwọn eléṣù tá à ń sọ làwọn ọmọ àlè Yorùbá tí wọ́n wá ń jáde lọ́jọ́ tòní, tó wá ń ṣépè fún Sunday Ìgbòho. Ẹ ní ríru títí wọn. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, 10,000 lẹ́ní, 5,000 lẹ́ní, ẹ ṣàfẹ́ gbé kí lọ́tí pé yìí lọ. TikTok yìí fẹ́ lọ. Ah, mo dẹ̀ ṣe boost ẹ̀ ni. Ẹ jẹ́ tún appeal. Ah, òbí dé o. Wọ́n ní kí n máa kọ story story. TikTok should allow content like mine. Ẹ jẹ́ kí n lọ sí ẹ. Ẹ click sí ẹ, jẹ́ submit yẹn. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́, ẹ jẹ́ ká ṣe pápápá kó tó di pé TikTok máa gbé wa lọ. Ó ti dẹ̀mẹ́ta ń sì tí mo ti appeal. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi fi owó sínú account yẹn. 1,000 lẹ́ní, 2,000 lẹ́ní, ẹ bá mi fi sí. Now mo gbé àwọn méjì kan sókè. Ṣé mummy ló wà bí àbí daddy Àríkẹ́? Ẹ jẹ́ bá unmute mic yẹn, bá wa sọ ohun tí ẹ bá fẹ́ fi dá sétò yìí.
Ẹ kalẹ́ mà.
Yes ma.
Àkó ètò.
Ètò nìyẹn.
Ṣe rí gbogbo àwọn tó ń jáde, tí wọ́n ń jáde fún Adé Sunday ọmọ Adéyẹmọ, bàbá mi ò ṣá. Èmi náà ti jáde bọ́ kẹ́yìn pé èmi ò ṣe lórí live because àwọn ọmọ mi ti ẹ̀ ń bẹ tó ṣe pé àwọn ọmọ ẹran, àwọn tó ṣe pé ọ̀rọ̀ tí ò gba ẹnu bàbá wọn láti sọ, wọ́n dẹ̀ ń jáde, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. Ah, wọ́n àwọn ọmọ oníwọ̀ lọ, wọ́n ní kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ni ó ti fẹ́ fa gbogbo àrífín tó fẹ́ máa mú ẹ̀gbìn yìí wá? Èmi náà mo ti ṣe àwọn post ẹjọ́ náà Post ẹ̀ jáde.
Á dà fún yín, á dà fún yín. Á dà fún yín.
Lórí pé kí ni lórí torí pé ọmọ bíbí Ìgbòho lèmi, èmi ò kàn gbélé ni. Lórí issue yìí ni wọn mummy wọn kú, àwọn ọmọ Olúwa tó wà lọ́dọ̀ wọn náà, àwọn tí wọ́n bá lọ́nbẹ, ṣé ohun tó yẹ kán fi sán nìyẹn?
Kò yé mi o.
Wọ́n sì ní Yorùbá ní òòṣà tó bá lè gbé ni wọ́n bá ṣe wọ́n bá ṣe bá wọn.
Bẹ́ẹ̀ ni o, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe.
Kálukú tún máa ń jáde, àtọmọdé àtàgbà. Bàbá òpó onútẹ̀wò yìí náà, ọ̀rọ̀ wọn ni mo wò tí mo fi ṣe èyí tí mo ṣe jáde lá.
Á dà fún yín. Èwo ló gbé mi náà wá bí ìdí tẹ̀sán mo fẹ́ ṣe live show lẹ́nìí? Ọ̀rọ̀ bàbá yìí ló gbé wá.
Account ẹnìkan ni wọ́n lọ rí gbọ́dọ̀ náà lọ sí account yẹn, mi ì rí wọn bẹ́ẹ̀ lẹ́yìn post wọn yẹn nìkan, lẹ́yìn post yìí nìkan ló wà bẹ́ẹ̀, wọn ò sí bẹ́ẹ̀. So èmi díẹ̀ mi tí mo sọ fún bàbá wípé gbogbo ìgbà tí wọn ò bá ti fẹ́ kí oore Ọlọ́run ó dó nínú ayé wọn, àwọn èèyàn máa sọ̀rọ̀ wọn, àmọ́ gbogbo ìgbà tí wọ́n bá ti sọ̀rọ̀ wọn làwọn máa rí ògo wọn lò nínú ayé yóò wọ́n láyé àti bàbá tó bí wọn sáyé.
Àbí o, àbí. Àbí.
Because àwọn àgbà ní ẹni tó ń ṣe rere ní táyé ṣépè fún.
Òun ti mọ̀ pàdúrà ní tòun. Ẹni tó dẹ̀ ń ṣèkejì náà táyé ń ṣàdúrà fún òun náà ti mọ ohun tó tọ́ sóhun. Òwe àgbà ló ní ọmọ tó ra fìlà fún bàbá rẹ̀ àtọmọ tó ṣí fìlà lórí bàbá rẹ̀, àdúrà kan làwọn méjèèjì ọgbọ̀gbà ọmọ òṣèlú ẹ̀ fún ọ.
Àbí, àbí, àbí.
So tèmi ni wípé àwọn tí mọ ohun tó jẹ́ tiwọn, àwa sì mọ̀ pé oore ni, because kò sí bí èèyàn ṣe máa wà ní tí orí ò ní mì lọ́rùn èèyàn, kò sí bẹ́ẹ̀ yóò ṣe ní ní ọ̀tá. Wọ́n gbà pé àsìkò tó wá nìyẹn. Tèmi dẹ́ni pé kí Ọlọ́run gbé wọn lékè.
Àbí. Àbí.
Ó wọlá ìyá àti bàbá tí wọ́n tara wọn jáde.
Àbí o Jésù.
Ọlọ́run gbé wọn lékè ọ̀tá.
Àbí.
Yóò gbá wa náà lékè ọ̀tá because kò sẹ́ni tí kò ní.
Àbí. Ẹ jọ̀ọ́, bá wa tap, ẹ bá wa share, ẹ bá wa tap, ẹ bá wa share, ẹ jọ̀ọ́.
So, ohun tí mo ní láti
Ẹ ṣe gan ni ìyá mi, wọn ní wọn gba appeal yẹn, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, ìgé sí program ìbá cut, ẹ jọ̀ọ́, ìwà lórí Lady K Ìfẹ́ Olúwa backup page là ń lò yìí. Ẹ jọ̀ọ́, tẹ bá ti type Lady K Ìfẹ́ Olúwa, ó máa gbé wá. Now, next person, ta ló tún wà lókè? Ó yá, à ń gbọ́ yín o. Next person, à ń gbọ́ yín o. Kí lẹ fẹ́ bá wa sọ sétò? Ànábì, ó yá, òmùtú máìkì yẹn, máa gbóhùn sókè. Kí lẹ fẹ́ bá wa dá sí? Ẹ gbọ́dọ̀ sọ ilẹ̀. Ah, ó ti fẹ́ drop yìí nìyẹn. Ẹ kalẹ̀.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Nǹkan tí mo kàn rí ń bẹ̀ ni pé kò sí gbogbo nǹkan tí èèyàn ṣe láyé tọmọ aráyé ò ní rí wí. Ìgbà téèyàn bá dẹ̀ wà ní inú àhámọ́ ni yóò mọ èlé tiẹ̀. Nígbà tí bàbá wa gba òmìnira nísìn tí wọ́n ń pariwo, ìgbà tó wà láhàámọ́, kí ni wọ́n rí ṣe sí?
Ó sùn wa.
Kò sẹ́nìbọ̀dì tó rí nǹkan kan ṣe sí náà. Bọ̀ Ọlọ́run máa bá wa gbé wọn lékè ọ̀tá.
Àbí Ọ̀tá.
Ọlọ́run ọba ò ní fi wọ́n sílẹ̀.
Àbí lọ́yà lọ.
Wọ́n jọ APC o, wọ́n jọ ẹni party o, problem ti àwọn tó sọ nìyẹn.
Problem tí wọ́n nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ibi téèyàn bá ti ní gbàlà èèyàn ń súnmọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó gbà wọ́n là, dandan ni ká support ẹ̀. Wá ní wọ́n jọ ẹnìkan, wọ́n disappoint ẹnìkan.
Ẹ ṣeun.
Nígbà tí wọ́n ń jà fún yín, ẹ̀yin ò disappoint wọn.
Ẹ á dáa fún yín jàre.
Ọmọ Yorùbá náà disappoint wọn náà. Báwo ni wọ́n ṣe ní disappoint? Wàhálà tí wọ́n nìyẹn. Ọlọ́run kó bá wa gbé wọn lékè.
Ẹ ṣeun. Àbí àṣẹdùmarè, àbí, àbí, àbí.
Gbogbo ibi tí wọ́n ga dé, Ọlọ́run ní kí wọ́n jábọ́.
Àbí Ọlọ́run. Ẹ ṣeun, ẹ ṣe gan, mo dúpẹ́. Tó gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi in the house, ẹ jẹ́ kí n máa play gbogbo ọ̀rọ̀ tí màá sọ sólóyè. Ẹ jẹ́ kí n máa play ẹ lọ. Ẹ jẹ́ gbé kọ. Ẹ jọ, iye kíye tẹ bá lágbára, ẹ bá fún woman yẹn jọ. Ẹ ló kọ́là.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Yeah, ẹni tó pè tán sí yẹn, olóyè ò dalẹ̀ anybody o. Tá sọ pé tán bá dalẹ̀ wọn, dalẹ̀ wọn. No, olóyè ò dalẹ̀ anybody o. Olóyè ò dalẹ̀ anybody at all at all. Àwọn náà yọ olórí burúkú aláìlérò. Ìgbà tẹ ẹ pa ẹgbẹ́ èèyàn, ẹ pa ọ̀rẹ́ èèyàn, ẹ ba nǹkan àmọye millions, lẹ ba yí ẹ̀jẹ̀ mẹ́ni ẹlẹ́ni lára, ẹ gba freedom ẹni ẹlẹ́ni lọ́wọ́ ẹ̀.
Mílíọ̀nù kẹ.
Ọlọ́run tó wá padà wá.
Billions.
Ó tún padà wá náà, kò tún dúró lórí ara ẹ̀ náà.
Billions ní bàbá mi.
Olóyè kò kúrò nù, what we call it, kò kúrò nínú Yorùbá nìkan náà.
Ẹ bá wa tap
Kò kúrò tó bá kó bẹ́ẹ̀ ni tó máa tó kó ń bẹ̀rẹ̀ fún àbò ilẹ̀ Nàìjíríà, àdó lẹ́kìnní. Olóyè òkú ń bẹ̀ náà. So mo kàn fẹ́ pọ́ńtà kọ́ ọ́tà kan tó pèsè dáńsì ni pé olóyè dálẹ̀ anybody, olóyè ò betray anybody, kò betray at all at all, kò betray anybody at all at all.
Ẹ ṣeun sà, ẹ ṣe àdúpẹ́.
Àtọ.
Ẹ ṣe gan ni bàbá mi, ojú òní tì í. Ẹ ṣeun. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá tó bàbá mi tó ẹ pè wọlé sí, ẹ jọ, iye kí ẹ tẹ́yin náà bá ní agbára, ẹ jọ, torí tọlọ́run, ẹ bá mi fi ran bàbá yìí lọ́wọ́ kó lè tètè lọ ṣe sọ́jú yẹn. Ṣáyé tí wọn bá tètè lọ ṣe sọ́jú yẹn, owó tó bá wà lọ́wọ́ wọn níná ní òmò bá lọ, níná lọ́wọ́ máa bá lọ. Èdè ìwọ́n ra oògùn ẹ̀yìn, ọ̀la wọn ra oògùn kíní kan, ọ̀túnla wọn ra oògùn kíní kan, owó yẹn máa máa dín ni. Ṣùgbọ́n tó bá pẹ́ lẹ́ẹ̀kan náà, wọ́n á tètè lọ ṣe sọ́jú tó fẹ́ ṣe. So mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, YouTube, account number wọn òun ló wà lójú screen yìí. Opay account ní. Iye kí iye tẹ́ bá lágbára, ẹ bá mi fi síbẹ̀ fún ojú òní tíyè. Agara òní dá yín bí oníṣẹ̀lẹ̀ sí yín ní agbára Ọlọ́run. Ẹ̀ ní ṣe oore ṣe oore lọ́mọdé yẹn mọ́ ṣe o, tí àwọn olórí burúkú ìka ènìyàn, àwọn kẹ́ni má ní, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn ọ̀tá ìran wọn tí wọ́n ní kó fòkó níṣó. Ọjọ́ tí wọ́n ti sọ pé kọ́mọdé yẹn mọ́ máa bọ̀ wálé, ìjọ yẹn ni mo ti sọ fáwọn ọkọ, mo ní ah, bíbọ̀ wálé bàbá yìí, ìbànújẹ́ ayérayé òun ló máa jẹ́ fún àwọn kan. Ẹjọ́ sórí bẹ́ẹ̀ sí àbí kò rí bẹ́ẹ̀? Ara rírí bẹ́ẹ̀ náà láti rí gbogbo fídíò tí wọ́n ṣe. Òun láti rí fídíò tí wọ́n ṣe, tí wọ́n ti sọ onírú, tí wọ́n ti sọ aláta. Ìbànújẹ́ ti ṣubú láyọ̀ wọn, ẹkún ti papọ̀ mọ́ ìbànújẹ́ ayé wọn, wọ́n wá ń sunkún kiri. Ẹ jẹ́ àtúkọ̀ tí ká máa gbọ́ voice note bọ̀dọ̀ ọ̀dẹ̀. Bọ̀dá ni màá pè é, ò tóbi bí lọ́mọ. Ká ní pé o gbádùn ni mo lè pè é ní bàbá, ṣùgbọ́n bọ̀dá ni màá pè é. Ẹ̀yin tẹ́ ẹ wọ̀ wá, ẹ jọ̀ọ́, iyekíye tẹ́ bá lágbára, ẹ bá mi fi sínú account Opay yẹn.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní fàìsàn ló gbà, ẹ̀ ní fi wẹ́ gbà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kówó yẹ kó pé kó lọ ṣe sọ́jú tí wọ́n fẹ́ ṣe. Now, ah, message ṣe wá pọ̀ báyìí fún mi torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n tún play fídíò báyẹn ká gbọ́, torí àti gbọ́ tó tẹ́lẹ̀ tí mo fi stop ẹ̀. Ó yá, ẹ já gbọ́. Ẹ̀yin tá ẹ ṣẹ̀ dé, ẹ jẹ́ ká gbọ́ láti ìsàlẹ̀ so that ẹ lè mọ irú ọ̀rọ̀ orí burúkú tó tẹnu bọ̀dọ̀ dẹ̀. Ó dúdú kò ní gbàṣẹ agùnbániyè, ọ̀rọ̀ tó sọ sọ́lọ́yè májàsọ́lá, ẹ lè gbọ́. Àwọn ọ̀tá ìlọsíwájú ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni. Kí ló ṣe fọ́lùmù kìíní?
Ó ti mọ̀ náà pé ọjọ́ alẹ́ alábòsí kò ní túmọ̀, ọjọ́ alẹ́ kò lè ní túmọ̀.
Ọjọ́ alẹ́ ni òní nítumọ̀ ní òní dá.
Ó parọ́ fáwọn èèyàn, gbogbo ohun tó sọ pé Ọlọ́run tó lẹ̀mí ẹ̀ ń gbọ́, bàbá tó kíníkan tó lẹ̀mí ẹ̀ ń gbọ́, ó fẹ̀mí ẹ̀ sílẹ̀ fún Yorùbá, ó fẹ̀mí ẹ̀ di ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ ní.
Nígbà tó ọmọdé yẹn mo dẹ̀ fẹ́ bí ẹ̀dí, wọn náà dẹ̀ fẹ́ bí tiẹ̀ di fẹ́ bí ẹ̀dí. Ọmọdé yẹn mọ́ lòun ò fẹ́ bí òun di mọ́, òun ò fẹ́ bí òun gba Yorùbá nation fẹ́ yọ ọ̀dàlẹ̀ yìí rán kíran. Ẹ̀yin ẹranko tó ti darapọ̀ mọ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ó lóun ò fẹ́ bí òun lélẹ̀ fún yín mọ́, nítorí pé kí ni, ọmọ àlè ló pọ̀ jù nínú yín. Ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kò tó kankan, kò tó kankan, ọmọ àlè ló pọ̀ nínú yín. Ó yá, àgbọ̀ ẹ.
Bóyá ṣẹlẹ̀ mọ́ ẹni tí dọ́là àwọn ẹgbẹ́ yẹn ń sìn, kò ṣẹlẹ̀ mọ́ nìyẹn. Tó ń parí tó bá lè fún ní freedom, òun ready láti lead the Yorùbá nation ló wá di APC nation báyìí.
But not the point of correction. Ó ní tó bá fún òun ní freedom, òun ṣetán láti lead àwọn boys káwọn lọ flush àwọn Fúlàní, gbogbo àwọn Fúlàní tó ń pa wọ́n ní Ìlọrin ní ìpakúpa, àwọn Fúlàní tó ti lọ pa wọ́n láìpẹ́ yìí o, àwọn tó ti lọ pa wọ́n asat eni ní Ìkẹrẹ àbíbọ lọ́tẹ̀ pẹ̀lú yẹn. Fídíò yẹn wà lọ́wọ́ mi. Wọ́n ti lọ pa wọ́n níbẹ̀, wọ́n ti lọ pa wọ́n. Òpònú ayírádà títí yín, nígbà tí gbogbo yín wà lé, tí Sunday Igboho ò sí lé, kí ni gbogbo yín ṣe? Ìjà gbọ́ wípé tó àwọn APC, àwọn OPC o, àwọn ni wọ́n protect ilẹ̀ wa báyìí o, kò sí tẹ̀jẹ̀ sílẹ̀ o, kò sí pé wọ́n pààyàn, kò sí this, kò sí that. Ìjà gbọ́ bẹ́ẹ̀ ṣèbọ́ lórí burúkú gbogbo yín ẹ̀ka wọ́n gbéra ni. Ẹ̀ ń retí kí Sunday Igboho kó dé. Àwọn tó retí kó dé kọ́, àwọn tó wá bẹ̀rẹ̀ wọ́n rí òwú, wọ́n rí ọ̀há, wọ́n retí. Àwọn tó dẹ̀ retí pé kó dé kó má lè sọ̀rọ̀ mọ́ bí àwọn òpònúrú bàbá yìí sì, àwọn náà retí. Tí Sunday Igboho bá lòun ò ṣe mọ́, will you please carry on, kó carry go. Mo bọ̀ o, mo fẹ́ play fún wa ní o, fún yẹn ti lọ́ọ̀kì ó pẹ́ lọ.
Nígbà tó máa ń sọ fáwọn èèyàn bí ẹ̀gbọ́n kan tí wọ́n máa sọ pé òun pè bọ́, máa ń pè bọ́ báyìí, ojú ta ló pè bọ́ yín? Kó lọ́dẹ̀ tí wà ló ti pè bọ́ yẹn.
Ah, jealousy ò dáa.
Ọ̀tá àwọn èèyàn kì í fúra sí ẹ, wọ́n á ti ọ̀pọ̀lọpọ̀ á ti mọ̀ ọ́n sí. Because àwọn bàbá tó ń tẹ̀lé, bàbá tó yìí tó ń tẹ̀lé káàkiri síbi wọn náà máa di party chairman of APC náà nísìnyí, ní ìmọ̀ tó fẹ́ belong sí wọn. Owó lórí burúkú tẹ́lẹ̀ wọn tó fẹ́ jẹ ló wá. Àwọn olóṣèlú náà kan ṣọ́ra òṣèlú Tinubu ẹgbẹ́ yín ní gbogbo.
Kíru ẹranko yìí máa sọ wípé nǹkan tí Sunday Igboho fẹ́ jẹ ní Sunday Igboho wà. Ibú owó bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Májàsọ́lá ju bàbá bàbá yín lọ, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Májàsọ́lá ó ju bàbá bàbá yín lọ, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ẹgbọ́n nǹkan tí wèrè sọ, ó ní pé nǹkan tó olóyè máa jẹ, owó tó máa gbà lọ́wọ́ olóṣèlú ló wá. Ó mọ iye tó wà nínú each account yìí ni. Ah, ó máa ṣe o, ó máa ṣe, ojú olóyè má rí o, ojú máyì má rí o, kọ́ ló wá jẹ́ kójú ẹ̀ padà ríre. Because àwọn eléyà kísà ẹlẹ́gbẹ̀ẹ́ ni wọ́n. Àyíwá àwọn eléyà báyìí sí àwọn tí Sunday Igboho fún lówó ni wọ́n. Ká máa káwọ́ méjèèjì sókè báyìí, túwálé bàbá tó máa ní ẹ̀ka sílẹ̀ ẹgbà kẹ lọ rí oúnjẹ, ìyá ti jẹ yáyé yìí ti ta. Wo sọ bá wà connection bó ṣe máa lọ ṣe àrá ìsà lọ́dọ̀ Sunday, sọ fún mi wà débẹ̀ náà pé ohun tọ́rọ ayé ẹ̀ gbà nìyẹn, kó padà lọ máa ṣe àrá ìsà lẹ́yìn Sunday Igboho. Mo bọ̀ o, ẹ jẹ́ kí n máa play kiri lọ kí wá ka story story tí TikTok tún gbé wá fún wa yìí.
Nǹkan mi ò ẹgbẹ́ olóṣèlú ọ̀dẹ́ ẹwẹ̀ yín o, wọ́n ti dé o, wọ́n ti dé sọ́dọ̀ tí náà nìyẹn. Nítorí kan gbogbo ilẹ̀ Yorùbá, kí ló fẹ́ yín ṣe ọ̀dẹ̀ yín wá bò ẹ̀ ní máa ìdájọ́ bá wèrè ní sìn. Mo mọ̀ pé Tinubu wọn lọ́pọlọ ẹni tó bá wá Tinubu wá Ìbàdàn máa yìnbọn fún lẹ́yìn wọn ló lóhun tó tẹ̀lé lẹ́yìn sí pé Tinubu lòun ṣe Ìbàdàn náà mi.
Gbẹ́nu orí burúkú sọ, olóṣì ni ẹ́, olóṣì ni ẹ́. Nígbà tó sọ bẹ́ẹ̀ nǹkan sórí ìbọn lọ́wọ́ ẹ̀. Nígbà tó sọ bẹ́ẹ̀ nǹkan pòun máa yìnbọn fún Tinubu lẹ́yìn, ẹ má bí bọ̀dọ̀ ọ̀dẹ̀ pé ṣó dẹ̀ rí ìbọn lọ́wọ́ Sunday Igboho. Òpònú ọ̀dẹ̀. Àràfà tó ní kí Tinubu má gùn, ó sì gàràfà. Ẹlẹ́ẹ̀kejì ló tún fẹ́ gùn yìí. Kí wàá lẹ́jọ́ orí burúkú, kí látúwí asán. Ṣáyé wọ́n ṣe kí nìdí ṣe géèmù wípé àwọn nǹkan tó lóye ti sọ tẹ́lẹ̀ káwọn wá gbé síta káwọn máa fi tákù ẹ̀. Ẹ wo òfò ọjọ́ kejì ọjà lẹ́mú. Ẹ Adéyẹmọ ṣẹni tẹ́lẹ̀ mú. Ẹ ti mú òfò ọjọ́ kejì ọjà. Ẹ bá wa tap, ẹ bá wa tap o. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ wo, ẹ bá wa fowó sínú OPL account yẹn. Ẹ jọ.
Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wọn bára yín ládọjà lọ́sùn dọ̀rọ̀ tẹ́ bá máa gbọ́.
Wọ́n fi ilẹ̀ nítorí kóṣù kan ṣe òun lórí ẹ̀ tí oríṣiríṣi tọ́jú lórúkọ yín pẹ̀lú ẹni kọ́ lọ dalẹ̀ kọ́ lọ gbalẹ̀ kan bàdàn ẹni àwọn developers tó wà ń bàdàn kọ́ lè tí wọ́n forúkọ yín ní wọ́n lára bí máa ń ṣe nìyẹn, ìwà ìyẹn tó wọn á fi gbà bùkún lẹ́nu tó ń ló ń jagun mọ́dákẹ́, òun ló ń pa gbogbo fẹ́ ẹni gbé wèrè ni lórúkọ tó ń pè ó. Ẹ ṣọ́ra fún gidi gan, ẹ ṣọ́ra fún ẹni tó mọ́tò tí ò lẹ́yìn tí ò ní nǹkan kan tó kọ̀ kún lọ́jà tó gbé kalẹ̀ káyọ̀ máa wọnú ẹ̀.
Ìwọ gangan ní wèrè.
Ó yá mú fún mọ́tò sí ilẹ̀ Ìbàdàn wọn bára yí ládọjà wọ́n dẹ̀ tó tọrọ tẹ bá máa gbọ́. Wọ́n fi ilẹ̀ nítorí kóṣù kan ṣe òun lórí
Ṣe rí pé báyìí gangan ní wèrè, òun gangan ní wèrè tó ń pèèyàn ní wèrè. Ọ̀rọ̀ ẹ̀ ibi tá a máa fi mọ́ sílẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá ti bí dá kó tún jáde, kó tún ṣe fídíò mi fọlóyè, màá tún wá fún lésì, màá wá ṣe kí ni, màá wá fún lésì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, ibi tá a máa fi àdàgbà ètò ti tèmi tá a máa fi rọ̀ sí nìyẹn. Òpònú ni kò sí kọ́ bẹ̀. So ẹjọ́ tóbi tí Ọlọ́run, èèyàn tó fẹ́ ṣe surgery, ṣọwọ́ ti wọlé mà, ṣó ti wọlé? Tó bá tẹ̀ ti wọlé, wọ́n máa sọ fún mi. Ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹni bá ní 10,000, ẹni bá ní 5,000, ẹni bá ní 1,000, ẹjọ́ bá mi send ẹ̀ sí Opay account tí mo fi sójú screen yìí, kí màmá yẹn lè lọ ṣe surgery. A ní fi ìnira lu ọjọ́ ogbó wa, gbogbo wa pátápátá, a ní fi ìnira, a ní fi lu ọjọ́ ogbó wa. So ẹ jọ̀ọ́, iye kí ẹ bá ní, ẹ bá mi fún bàbá yẹn. Ẹ jọ̀ọ́, gbogbo owó tó kù tó wá sí is just 350,000. Wọ́n ti ẹ̀ try tó ń lọ káàkiri káàkiri káàkiri, wọ́n gbìyànjú, ọ̀gá ni wọ́n. So ẹ jọ̀ọ́, torí tọ́ Ọlọ́run, iye kí ẹ bá ní, any amount, ìbàjẹ́ ₦5, ìbàjẹ́ ₦1, ìbàjẹ́ ₦2, iye kíye, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ìyá yìí. Ojú òní tì yìí. Ẹ jẹ́ gbé ẹni tó send request sókè. Ìwé tọ̀ wò. Ah, ó ti cut. Bẹ́ẹ̀ ni ẹ ti send tipẹ́. Ó ti cut, mi rí níbẹ̀ mọ́. Tó bá dẹ̀ rí send ẹ̀, bá gbé wọlé. So ẹjọ́ tó ń tọ́ náà, nǹkan tó dá wa dúró sí nìyẹn. Iye kí ẹ tẹ́ bá ní, ẹ bá mi fi sínú Opay account tẹ́wọ́ lójú screen yìí. Lágbára Ọlọ́run, ibi òní dé báyìí. Lágbára Ọlọ́run, ẹ̀ ní mọ̀ṣì. Lágbára Ọlọ́run, ẹ̀ ní mọ̀ ìyà. Wàhálà tó máa ń mú kọ́ gbé ní gbàdìgbàdìgbàdìgbà, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí yín. Ìyẹn ti dúró bẹ́ẹ̀. Dáhùn, ẹ wá ra táǹtà ní Lady K African Store. Ẹ wá ra African food. Ọdún lóde yìí tó yẹ kẹ́ ti ra aṣọ ọdún yìí, ẹ wá ra aṣọ ọdún o. Ọdún yóò yẹ, ọdún yóò yẹ. Ẹ wá ra aṣọ ọdún. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ lóríṣiríṣi, ó wà bíbà. Ẹ nídìí àwọn oúnjẹ ilẹ̀ wa lóríṣiríṣi, títí lórí Indomie, gbogbo ẹ̀ ló wà ní ibi báyìí. Ẹ wá nídìí epo pupa, òróró, ẹ ti mọ̀ bí gbogbo wọn ṣe máa ń rí yẹn, àti custard, gbogbo ẹ̀ ó wà lọ́dọ̀ wa bíbà. Gbogbo ẹ̀ wà lọ́dọ̀ wa bíbà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, ọ̀ọ́kẹ́ bàbá wá sí store mi. Store mi wà ní 76 Wentworth Street, Hamilton downtown. Ẹni tó ti send request padà. Ok, ó ṣiṣẹ́ this time around. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́ máa o.
Yes sir.
Ẹ kújọ́ mẹ́ta o.
Yes sir.
Inú mi dùn láti gbọ́ ohùn yín o.
Ẹ ṣeun sir.
Ẹ̀sùn àmúdẹ̀ ń gbádùn ètò yín o.
Ẹ ṣe, àdúpẹ́ sir.
Ẹ lórí àwọn olófo tó ń sọ̀rọ̀ burúkú sára wọn láì ṣe sí Sunday Igboho, orí burúkú ló ń dà ọ́ láàmú. Ìdajì nǹkan tí bàbá wa ti dojú kọ, tó bá táwọn náà bá lè fèsì irú ẹ̀, wọ́n bọ́ síta wá kó wá sọ àwọn wèrè. Ẹ má dá wọn lóúnjẹ àrí, mò ń gbádùn program yín mà.
Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣeun. Màá tó round up sí because mi ní máa ṣe program lọ́kì.
Olórúkọ kan náà jọ ni wá o, Ìfẹ́ Olúwa lèmi náà jẹ́.
Ẹ̀yà, ẹ ṣeun. Hi, I'm good.
Yes, sir.
Goat meat. Okay, let me check. Maybe I still have, but I'm sure that I have cow meat. Let me check. Ẹ jọ̀ọ́, má bínú torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, iye kí ẹ tẹ́ bá ní, ẹ bá mi fi sínú account woman. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá wo show yìí lẹ́yìn tá a bá ṣe tán. Ẹ jọ̀ọ́, mi ní fẹ́ máa fi wá sórí program kí n máa attend sáwọn customer. Ẹ gbé, mo ti dá customer dúró báyìí sí, mo fẹ́ lọ wọ ọjà fún wọn nínú store. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, máa round up sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí Facebook, YouTube, iye kí iye, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi fi síbẹ̀. Ojú òní tì í. Ẹ ṣé gan. I'm sorry sir, let me quickly off my camera so that people.